Báwo lè lọ sọ ojú ayé ẹ? Kí ló wà lẹ́fọ̀n boys?
Ṣé ọlọ́pàá lẹ́yìn ni?
Ṣọlọ́pàá ni ta ni? O fẹ́ fi Yakubu ṣe striker bí? O fẹ́ kí n yẹn kí n pa ẹ́ lálẹ́ yìí? Àní kò kówó tó wà lọ́wọ́ ẹ fún mi sáré.
Mr. Man, mo ló ti mọ̀.
Ọmọ sórí, mo máa yẹ ẹ.
Kò sí nǹkan kan lápò mi.
Cooperate, cooperate.
Ẹ fóònù ni mo ní.
Ó yà kó.
But
Ṣòro pa ń ṣeré bí ni àbí? Ṣòro pa ṣeré bí ni. Ó yà kó. Ó yà kọ́ mi. Yà get out. Olórí burúkú ó tún parọ́ ṣá. Ọmọ later.
Dóbẹ̀ dóbẹ̀ dóbẹ̀. Bùlọ́símọ̀.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ sà. Mo ń bọ̀ láti travelling ni sà, so mọ́tò wa wá flat tire. Gbà tí a wá ṣe tán ṣá, mo wá bọ́n ṣe já wa sílẹ̀ ní motor park, kò sí bike, mo ń fẹsẹ̀ rìn bọ̀ nìyẹn. Ọlọ́run tẹ̀ ní kí n rẹ́yìn bí mo ti kó sọ́wọ́ àwọn boys kan, wọ́n ti gba fóònù mi, wọ́n ti yọ́ tiẹ̀ kan, so ìyẹn mo ṣe tètè fẹ́ máa lọ́lé sà.
Ó dà. Bàbá Mukaila, ẹ máa bọ ọmọ tí mo lè.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ sà. Daddy Mukaila, ẹ kalẹ́ sà. Ẹ kalẹ́, ẹ kalẹ́ sà.
Kíra ẹ.
Ẹ sà, mo ti explain fún wọn wípé mò ń bọ̀ láti ìrìn àjò ní sà, so mo dẹ̀ ní problem kékeré kan, so ìyẹn ni mo dẹ̀ ń lọ. Ọmọ àdúgbò mi lèmi náà.
Ẹ àdúgbò yìí nílé ẹ.
Bẹ́ẹ̀ sà. Ẹ wo dáadáa.
Mi ò rojú òrí ládùúgbò yìí.
Èmi gan mi ò dojú ẹ̀ mọ̀ rí ní rírí.
Èmi Báyọ̀, ọ̀dọ̀ màmí ibẹ̀ yẹn lọ́dọ̀ màmí.
Má máa fi ọwọ́ gbáyà fa wa, ó yẹ má máa fi ọwọ́ gbáyà fa wa, ó ti gbọ́. Tá a bá mú ẹ débẹ̀ tán bá ní ibẹ̀ ò kì í ṣe lé ẹ, wà á kàn dínú yọ.
Wọ́n rìn wá sọ pé kò ń ṣe bẹ̀, ẹ jẹ́ ká lọ ọ̀dọ̀ màmí ni.
Ọ̀yá nìṣó.
Ọ̀tún yà mí lẹ́nu, ẹ sọ pé ò mọ̀ mí o.
Wo àwòrán yèrè gbè nìṣó.
Ó fún ọ ní.
Má attempt láti sáré o, tó bá attempt láti rán.
Màmí. Ẹ gbé mọ sílẹ̀.
Ìwọ ló máa kọ́ mi ṣàbórí ẹ̀ òjá.
Ẹ ǹlẹ́ kalẹ̀ o.
Ẹ má bínú o, ọmọkùnrin la mú ní títì mẹ́yìn, ó wá níbí báyìí ní òun gbé.
Ẹ màmí, bí a ṣe ń bọ̀, a ní flat tire, nǹkan tó fà á nìyẹn tí mo ṣe pẹ́ kí n tó wọ̀lú. Pé mọ́tò dẹ̀ ṣe já wa sí motor park, mo ò rí bike tàbí taxi kankan, ẹsẹ̀ ni mo fi rìn láti motor park títí wọ street. Mo wá ṣe ń bọ̀ làwọn wá sọ pé àwọn ò mọ̀ mí, kiri kan bá mú mi ní mo lè mo ní à èmi tó yẹ pé báyìí ni mò ń gbé, so wọn wàá gbà ni mo fi ní kán wá mọ màmí.
Ẹ jọ̀ọ́, ta ló sọ fún yín pé òun béèrè? Àbí ṣé ìṣepò òṣìlẹ̀ yà?
Come on, ṣé o gbọ́?
Màmí, ṣé ẹ mọ nǹkan tí wọ́n sọ ṣá? A ní mo ẹ má bá wọn ṣeré o, ẹ sọ tuntun fún ah.
Ẹ wò, ẹ má wò mí rìn, mi ò mọ rí o.
Mami, ẹ nǹkan burúkú lẹ fi ṣeré yìí o, ẹ jẹ́ káwọn pípì wọn pé ẹ̀yin ni ẹbí mi náà.
Ẹ gbà mí, mi ò mọ ọmọ mi mọ ọmọkùnrin rí.
Mami, ẹ má sọ pé máa bú ẹ ládàá lórí. Mami, ẹ jọ ẹ jọ ẹ jọ ẹ jọ ẹ jọ tó lọ, ẹ má bá wọn dápara. Ìbọn, àdá, ẹ jọ tó lọ, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀yin lẹ bí mi.
Wo bí ìwọ ló pélé àti smart wa láti 15 years táwa tí wà ń ta yìí, inú atẹ́gùn burúkú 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 àti dànjọ́nù ńdẹ́.
Ẹ wò ó gbọ̀n dúró mọ́ lélẹ́yìí o, ẹ yá máa mú lọ kẹ́ lọ padà nù, èmi ò mọ rí o. Ẹ lọ pa, ẹ lọ pa, ẹ lọ pa, mi ò mọ rí o.
Mami, mami, ẹ má wọlé. Mami màní.
Ọtọ́jú ò lè rí àwọn àbójú
Ilé wa nílé iṣẹ́ ilé. Can you imagine, daddy? Kí wọ́n lọ pa mí dànù. Ìyá tó dẹ̀jẹ̀ sí mi lójú tó bí mi. Ẹ sà, ká má parọ́, ká má ṣèké, kí nìyẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù, daddy.
Ah, Báyọ̀.
Sà.
Báyọ̀. Ẹ wá ń gbò lálàá kó karamọ́ àlá báyìí.
Daddy, ẹ má rò pé bóyá àlá kọ́ lélẹ̀ sà. Ẹ sà, ẹ kú.
Wọ́n ní ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Nǹkan tí màmí ṣe lójú ayé ni mo fi lálàá yẹn. Ẹ sà, àjẹ́ ké lánàá, ọmọ kú lẹ́nìí. Gbogbo wa láti mọ̀ pé àjẹ́ tó ké lánàá yẹn òun ló pa ọmọ tó kú lẹ́nìí. Ẹ sà, màmí yìí ṣe gbogbo orú àwọn wà báyìí, wọ́n yìí ṣe sí mi níbi ìjẹta. Mo mọ nǹkan tí mò ń sọ o, mo mọ̀ sà.
Báyọ̀.
Dádì.
Wá. Báyọ̀.
Mo ń dá yín lóhùn, dádì.
Ṣé o ti rí ẹnìkan yìí pé ẹni bí ẹ ìkọ́ bí ẹ ọ̀tọ̀ rẹ ìyá ẹ̀ bí ẹ?
Dádì, nǹkan tó kù tí mo expect sí ni ẹ kíkọ̀ rí èèyàn kan sọ fún mi sí pé ìyá ẹ̀kọ́ nìyẹn ó tán.
Ẹnu ń pẹ́ níyà rẹ̀ yìí, ṣe òǹkọ́ tọ́ ẹ dàgbà? Tó nǹkan tọ́ ẹ.
Àwọn ni.
Kò rè ẹ títí òbí gùn tó yìí, ẹ lómúrẹ́ ni.
Àwọn náà ṣe gbogbo yẹn, dádì.
Báyọ̀, sórí kò yí ẹ, ó pọ̀ ju yí ẹ lọ. Báyọ̀, má dánwò, má dánwò. Ìyá rẹ rẹ ìyá rẹ kó yá tọ́jú ìyá rẹ. Sórí ẹrùn mi, ẹrùn mi kí n bá fi gé kò lánàá tiẹ̀ má jẹ́, nítorí ẹrùn mi ń smell. Àmọ́ bí n bá fi sọ̀rọ̀ ẹ, bá dé ọ̀rọ̀ ẹ kó gba ọ̀rọ̀ ẹ. Ìwọ̀nba òye mo fi ń yí èyí. Mo fẹ́ kó má fi kálá àkàyèdè, nítorí bí mo ti ń wo èyí mo ti rí i pé olóyè ọmọkùnrin ẹ. Ìwọ ò tún máa kúrò lé. Má dánwò, má dánwò. Bó bá kúrò lé, ìyá ọjọ́ ọ̀la ni ọ́. Òun ṣe ń rìn kàn yìí kò bójú mu. Ó yẹ kó o má ṣe é, àmọ́ ò ń ṣe é.
Kí ni sà?
Ṣé ò ń pray?
Ah, dáadáa, mo máa ń pray.
Ìwọ ń pray?
Bẹ́ẹ̀ ni sà.
Òun ka Psalm 23.
23, no.
Ṣe tán, ó dẹ̀ pé òun pray. Ó pray. Bó bá ń ka Psalm 23, Psalm 23, ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Èmi kì yóò ṣe aláìní.
Èmi kì yóò ṣe aláìní.
Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù.
Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù.
Ó tù mí lára.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́ mi. Tó dáńtí ìtàn kan ló gbọ́n mi wọ ní ìṣẹ́ sáré lọ yìí sára mi. Báwo ni? Mò ń gbọ́ nǹkan tó ń sọ lọ́lẹ́.
Nǹkan tí mò ń sọ fún ẹ ni pé ṣé o pé bá a ṣe wà yìí, big girl ni wá, a kì í ṣọmọdé mọ́. Mi ì lè fà fẹ́ ẹni tí ò lówó lọ́wọ́. Kí ni mo fẹ́ fẹ́ ẹni tí ò lówó lọ́wọ́ ṣe? Mẹ́kà tó mọ́ roro, àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ ni ò mọ́wọ́ dúró. Báwo ló ṣe máa believe pé èmi bí mo ṣe wà yìí, ẹ̀ka ṣó fẹ́ kókó sí ìràn mi ni? Sórí téèyàn bá ti jó lóṣì, kò sí nǹkan méjì tó fi qualify olùkọ́ ni. Ádìdẹ̀ ló lè fi ṣoríire. Kò yẹ nǹkan tí mo sọ, olóríire ńgbà mí ló máa padà. Àwọn olóríire tí ò bá ṣe kinní o, bó lòṣì ó lòṣì. Ó lè máa expect kí irú wa a lè fọlọ́ṣì, kò dé dá kó máa sọ pé kékeré èmi ò lè ṣe, mo sọ̀rọ̀ mi lè fọlọ́ṣì.
Ó ti tó, ó ti tó. Júmi, wo, má jẹ́ ká máa ranjú mọ́ àṣì. Wo gbogbo nǹkan láyé yìí, àwọn bàbá olówó ni mo fẹ́ fẹ́, téèyàn kan bá yá mi ò lè, téèyàn kan bá ṣúgà dáàdì kan mò ń wá kiri àgbá mi, èèyàn máa ń tẹ́bọ̀n bẹ́ẹ̀ ni o. Tó bá fẹ́ young boy tó ní nǹkan kan, tẹ́ bá jọ ń lọ, tẹ́ ń bá lọ, tọ́lọ́run wá ṣe, tọ́lọ́run wá gbógun ẹ̀dí tẹ́ni ẹ wà òkè, ó máa tóbi gan, ló máa appreciate ẹ gan. Tó bá tẹ̀ fẹ́ ṣòṣì wá lè máa ṣèrègùn lé lórí Ọlọ́run mú mọ́ ọkọ bẹ́ẹ̀ o. Wo, èèyàn gbọ́dọ̀ wà calm down pẹ̀lú ọkùnrin, gbogbo nǹkan kọ́ ni owó yẹ kó understand.
Ẹ dùnà, ṣé mọ́mísì tiẹ̀ ló máa ń pàtàn fún ẹni pé kéèyàn máa bọ́kùnrin jìṣẹ́? Tó bá bọ́kùnrin jìṣẹ́, wò jẹ́ kí n analyse everything fún ọjọ́ tó bá ti lówó, levels ẹ̀ ti change, tí level ẹ̀ bá dẹ̀ ti gbà ẹ̀gọ́ lò ní mọ̀ ṣe mọ́. Bọ̀tọ́kùnrin tó bá ti lówó lọ́wọ́, wàá jẹ́ ètò fẹ́ jẹ, tó bá bẹ̀rẹ̀ olórí burúkú, wàá tún mọ́ lówó mi.
Oh, ó fọ́nì. Máa ń jẹ́ kó máa fojú burúkú wọ̀ wá school. Àwọn girl yẹn máa ń da àwọn lóhùn bí gẹ̀ òṣì ló ń ṣe kiri school, tó bá ní babaláyé ló ń bá kiri àrísító kíní kan. Máa ń jẹ́ kó máa fojú yẹn wò wá, ọ̀rọ̀ rẹ̀ ti sún mi.
Iṣẹ́ máa rọ̀ ni.
Ìwọ ló ti mọ̀, mi ò rojọ́. Sórí, by the time tí n bá bọ́kùnrin jìyà tó mi bá dé, ọkọ mi máa wẹ̀ inú owó, èmi ká máa wẹ̀ inú owó ni.
Hello ọkọ mi.
Hello mọ́mi.
Báwo ni? Níbo ló wà báyìí?
Mọ́mi, mo wà lọ́dọ̀ Bọ́lá ọ̀rẹ́ mi.
Ẹ̀bọ̀ ilẹ̀ ti ṣú náà, ó wá gbọ́ owó ẹ̀ ni.
Mọ́mi, Mummy, ilé ò tí ì ṣú. Ẹ wò ó, dàbí ti gbọ́, ẹ má bínú. Mo ní nǹkan tó pọ̀ tí mò ń ṣe lọ́dọ̀ Bọ́lá ni, a ṣe assignment kan ni.
O wálé ló ń sọ yẹn.
Mummy, ẹ wò, mi rò pé màá wálé, but ẹ jẹ́ kí n pè yín the next 30 minutes kí n fi conclude bóyá màá wálé àbí mi ò ní wálé.
Ok. Anyway, ṣàkójú sí tẹ̀ ń ṣe lọ́hùn-ún. Ọlọ́run á fún yín mọ́.
Alright, ma. Love you, mommy.
Love you too, my baby. Mama expect call ẹ̀, ṣó ti gbọ́?
Kiss.
All right.
Alright.
Júmi kan lè máa sọ̀rọ̀ yẹn. Ṣé ó dágbére fún yín tẹ́lẹ̀ pé òun ò ní wálé ni?
Ó sọ fún mi o. Ó ṣàgbọ́gbà tí mo bá sọ̀rọ̀. Ó dẹ̀ ṣàlàyé ibi tó wà fún mi. Ṣé kí wá yọgi lọ bá ń bẹ̀?
Ah ah, màámi, báwo lẹ́nu náà ṣe máa believe Júmi? Ah, nǹkan tó sọ fún yẹn dẹ̀ ti gbà á. Ọmọbìnrin kò tí ì wọlé ní aago yìí, wá ń parọ́ fún yín pé òun kàwé kan yẹn náà dẹ̀ believe bẹ́ẹ̀.
Débáyọ̀, ó tú ẹ o. Kò já kan lẹ́yìn ọ̀run ọmọ mi o. Àkílódé? Mi ṣáà pè àbí wọ́n mo pè ni? Ó bẹ̀rẹ̀ kò já kan lẹ́yìn ọ̀run ọmọ mi o. Ah, èwo lógun máṣu má tọ̀? Ìwọ ṣáà kan mo pè, ibà wọn mi mo pè. Ṣọ́ ààrẹ gidi o. Tó o bá rí nǹkan ṣe, ó bẹ̀rẹ̀ kò máa wo tẹlifíṣàn. Tó o bá dé wo tẹlifíṣàn, kò kọjá sí ààrẹ kò lọ sùn. Ah, tí ẹ pọ̀ jù. Ah, kí ló ṣe é rí gan-an?
Ẹkùn ọkọ̀ òkè. Níbo lẹ́ ń lọ tẹ́ bá kùn mí?
Ṣé nǹkan tí ìwọ múra lé fún kọ́ nìyẹn?
Kí ni níbo ló sọ?
Ṣé o gbọ́ pé Kejì ń ṣe party ni bọ̀bọ́ yẹn?
Ah! Ǹjẹ́ òun ló fẹ́ ṣe léda? Ǹjẹ́ òun ló fẹ́ jáwọ́ nú ẹ̀?
Ṣe Fèmí lẹ̀.
Bọ̀bọ́ mi ni ẹ̀ lóòótọ́ ṣá. Òun náà ń lọ fún president.
Ẹ kó máa bọ̀. Ṣèbí olórí burúkú ara ẹ̀, bàbá ẹ̀ ló kọ́kọ́ rúlù wá ń jọ sí. Ẹ kí ni ààbọ̀ nǹkan tí bàbá ẹ̀ ṣe fún wa? Ẹ̀gbọ́n ẹ̀ náà túbọ̀ síbẹ̀. Òun ló wá kàn báyà bí. Ṣé bí orí burúkú tó kó bá wa náà lọ máa kó bá wa lọ apó tí wọ́n nìkan lọ́mọ kò jẹ́ ní dá fún gbogbo nǹkan dẹ̀ nígbà tí ṣé kọ́ ní lọ́nà gbégbà.
Kí ló dé? Sórí jẹ́ kí n sọ ọdún kan fún ẹ, àwọn kankan máa wà tí òye wa ń lu yìí o, àwa gangan là ń kó bára wa.
Kí ló dé? Ó rà mọ́ ni.
Ẹjọ́ ló fẹ́ rò.
Wáyé tó fi máa fi èpè lé ẹni tó sọ pé òun fẹ́ lọ fún president, o ti ń fi èpè sí, o ti ń pè lólórí burúkú, o ti ń pè ní wèrè. Ẹ sọ fún mi, tẹ́lẹ̀ bá wá débẹ̀ kójó lóríire tẹ́lẹ̀ tí èpè ti pọ̀ lórí ẹ, báwo ló ṣe rò pé ó fẹ́ perform? Ìwà orí burúkú náà ló máa wù náà. Ẹ jẹ́ kí a máa fàdúrà ran àwọn èèyàn wa lọ́wọ́. Ìwọ gbogbo àwọn countries tó kù yẹn, wọ́n ń fàdúrà ran orílẹ̀-èdè wọn lọ́wọ́ ni. Tí ìbá ṣe pé a ò ní tìjú, ká má lè celebrate 100 hours tí náà fi dúró kò ṣeé ṣe. Àìmọye ìlú tí wọ́n ti celebrate 100 years.
Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹni tí wọ́n kọ́ ń kà, àbí kò yẹ kó ràn wá, kó wá jókòó, kó wá wu ìwà ìkà yẹn. O mọ̀ pé ìwà ìkà tó fẹ́ wu, ìkà tó fẹ́ wu gbọ́gbọ́ ti wà náà tẹ́lẹ̀. Ṣòro jẹ́ nsọ̀kan fún yẹn, àwọn country tó ń pray fún wọn, ó ní impact tí ìlú wọn tó ń gbé ṣe nílé ayé wọn. Wọ́n fún wọn ní child support, disability benefit wa. Mo ò ṣe ní gbàdúrà fún lu mi.
Ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Wo gé gé ó dáràn. Ògùn sọ fún ẹ, ó ti dáràn, á ti pàdé ara wa wò. Wo tí mo tò, máa nù ẹbí kò kú. Wo tí mo tò. Àtúbò bolẹ̀, wọ́n tí mo tò. Máa nù ẹ, máa nù ẹ ní sórí iwájú yẹn, sórí, sórí, ó dọ́gba, dọ́gba, ẹsẹ̀, míkẹ́, papọ̀ náà kan náà, sórí, ó bá láàkì lókè. Wọ́n mi. Máa nù ẹ, máa nù ẹ ní, máa nù ẹ, máa nù ẹ.
Ó ṣe máa fi ara balẹ̀. Ọ̀rọ̀ football rí bó ṣe ń ro yìí. Sórí until that 90 minutes, until tó bá ti wà over, then we know the winner.
Ó sọ̀ fún mi ni.
Ṣé o sọ fún ẹ? Ó rẹ̀ ń sọ bíi pé wọ́n lọ máa gbé sórí field, wọ́n lọ máa gbá bọ̀.
Sórí lóòótọ́ èmi ò mọ̀ nípa football dáadáa. But wọ́n bá díẹ̀ díẹ̀ tí mo mọ̀ náà. Ẹ jẹ́ kí n kàn bá yín dá sí i kó lajà lọ. Ó ti tó ẹ̀mélòó tí òun ti nà ẹ́?
Well, pẹ̀lú fluke táwa sọ kàkà bí ẹ̀ẹ̀mejì ṣá.
Ẹ̀ẹ̀mẹ́ta.
Ẹ̀ẹ̀mẹ́ta wèrè o.
Ẹ̀ẹ̀mẹ́ta mo ti nà ẹ́.
Ní kíni?
Ẹ farabalẹ̀, àtẹ̀méjì àtẹ̀mẹ́ta, ọmọ ìyá kan náà làwọn méjèèjì. Sórí nǹkan tí mo rí bẹ̀ lélẹ̀, bóyá nítorí pé club tí wọ́n máa ń náwó dáadáa láti ra player, bóyá yẹn ló fà á tí wọ́n ṣe ń ná yẹn. Advice mi ni pé bóyá kẹ́yìn náà wá owó tó tó wó, kẹ́yìn náà má ṣe àwọn, ẹ lọ ra àwọn players tí wọ́n mọ bọ́ọ̀ gbá.
Jẹ́ kí mi wá sọ nǹkan fún wọ. My boys are in form. Should we play the most entertaining football? One. Secondly, we are the future generation of football.
Àwa la tún lo business sense nínú football. Ṣé you understand? Ṣé tẹ̀sán wa gbọ́rọ̀ tí wọ́n fẹ́ sọ, fún mi ní advice, àwọn bíi player wò la lè rà?
Ah, ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nsìn. Tó bá jẹ́ pé mi lẹ́yìn ni, ẹ wá owó tó tó owó àti àwọn èèyàn bí èèyàn kí wọ́n lọ bá yín bẹ̀rù bóyá irú Yakubu yẹn, kí wọ́n bá yín fi owó ńlá, kí wọ́n bá yín fi bẹ́ẹ̀ kó máa bọ̀ ní club yín, wà wá ṣẹ̀ṣẹ̀ wá rí bí gbogbo àwọn èèyàn ṣe máa.
Yà wetin?
Yakubu.
Yakubu dùn sórí tẹ̀sán kan fún ẹ, ọ̀rọ̀ tó sọ yẹn ó rú nínú ọmọ kí òwò mọ̀ ń pa football, kúkú face paper tó ń kà. Sórí ọ̀rọ̀ Nàìjíríà tó gbé lórí yẹn, òun kò máa gbé lórí lọ. Sórí lórí burúkú ra Yakubu máa ṣàǹfààní ní ibikíbi tó wà, orúkọ tó ṣe fún wa ní World Cup ni.
Kí ló dé?
Ó máa fún ní good pass, wíwí wọ́n máa rèdí, wọ́n máa rèdí, wọ́n máa useless.
Nǹkan kan ṣo tí a sì ń sọ tá ò tí ì parí, òun náà ló tún padà sórí ẹ̀ yìí. Ànáyé máa ṣépè fáwọn èèyàn wa mọ́. Ẹ máa fi ọ̀rọ̀ rere, ọ̀rọ̀ dáadáa, ẹ máa fi bá wọn lò. Tí Yakubu bá pàfọ́ọ̀mù dáadáa, ṣùgbọ́n tó jẹ́ pé ṣe làwa fúnra wa ń pèrè tẹ́lẹ̀, ó ṣeé ṣe kí àdúrà tiwa kó ràn lọ́wọ́ náà. Tí a bá ń fi àdúrà ran àwọn èèyàn títí wa lọ́wọ́, ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ máa nílọ síwájú. A sì ń gbàdúrà gan, àdúrà ò tí ìgbà yẹn tún máa ṣépè.
Wo bí ṣé ó gbà pọ́n làbí mi nà ó gbà kí mi nà Ó gbà.
O lè nà. A ní o lè nà mí sẹ́.
Ṣé kàtà?
Of course.
Kàtà.
Ìwọ báwo?
Máa jẹ owó àmbẹ̀ ojú ẹ ló ṣe o.
Owó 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 owó.
Tẹ́tẹ́.
Dáadáa ṣé kàtà?
As usual.
Kàtà.
Mami nǹkan.
Ẹ wá. Níbo lẹ ń lọ?
Ṣé wọ́n ní màmí wà nílé? Mo fẹ́ rí wọn ni.
Ẹ wá ń bí, wọ́n lálejò.
Mami lálejò.
Mr. Ajíṣafẹ́ wà nílé.
Ajíṣafẹ́.
Ah, ó fọ́ ni. Wo ó serious o ṣùgbọ́n.
Ah, mo serious. Sórí àwọ̀ tí mo wà yìí, Ọlọ́run ló fi fún mi. Orí bí mo yẹn ń dán, mo yẹn máa bá kúrì bí Ọlọ́run ṣe fi ẹ́ fún mi. Abukéde ò mọ̀ wọn ara ẹ̀ tó ń kàn jam talk. Ó bí mi pé kí ló sọ?
Kí ló sọ?
Ó sọ pé Ọlọ́run má jẹ́ kí ayé dẹrù ayé rù wá. Wá bá mi bí ìtó wà lẹ́yìn ẹ̀ta lòdì sí. Ọlọ́run ló fún mẹ́ẹ́n. Ta ló ń disturb fàájì mi torí Ọlọ́run? Hello? Mo ń bọ̀ school. Ah, mo ń bọ̀, mo ń bọ̀. Nǹkan tó máa ṣe fún mi ọmọ. Bá mi gba gbogbo àwọn assignments yẹn jọ. Ṣó ti gbọ́? Ẹ̀hẹ́n. Handout tí mo ní kò tà ńkọ́? Bá mi gba gbogbo owó ẹ̀ jọ. Jẹ́ kó yé wọn 10 marks ni o. Inú ẹ̀dẹ̀ máa ti yọ question ní exam ẹ̀. Is that okay? Fún mi ní 30 minutes. Màá dé bẹ̀ yẹn. Alright.
Ẹ̀yin lecturers ó ga fún yín. Ẹ mọ̀ ju handout àtowó lọ. Ah ah.
Ibi tá a ti rí oúnjẹ tiwa nìyẹn. Wo jẹ́ n ti lọ máa bá àwọn ọmọ yẹn kíákíá kó tó túká.
Ah, dúró dúró díẹ̀, má tí ì lọ jọ. Alpha pẹ̀lú admission Báyọ̀ náà.
Ẹ mo ti sọ fún ẹ kó ṣe sùúrù. Ẹ ó máa wọlé, ó máa wọlé, ṣe sùúrù.
Ẹ mo fẹ́ kó máa wọlé ní session yìí ni. Àti pé ṣo mọ̀ pé tó bá yá sí o máa fi pé bí àmì ṣe nǹkan kan pa ọ̀rọ̀ tòun. Ó máa ní bóyá Jùmọ̀kẹ́ nìkan náà ni mo ń show love sí.
Jẹ́ n sọ tọrọ fún ẹ, Báyọ̀ máa wọlé. Ẹbí mo ṣe tàbúrò ẹ, ọ̀ọ̀ fọkàn ẹ balẹ̀, ìlú ò tóbi títí kẹnu rò má kà. Ṣé bí skul yẹn ni ọ̀ọ̀ àjọ ní ni kò sí wàhálà, lágbára Ọlọ́run á wọlé.
Ẹ ò ṣe.
Wo jẹ́ kí n tètè máa mú àwọn ẹ tí ń dúró dè mí skul.
All right. Ó ṣe. So ó dìgbà wo?
Ọ̀ọ̀ títí weekend máa débè.
Má bàbá yín o.
Báyọ̀, báwo? Túmí, wo jẹ́ n báyìí wá nǹkan kan mi ti ń lọ tèmi.
Ìwọ ti dé.
Má lè délé.
Ẹ ṣé sà.
Báwo school?
Fine.
Má bàa bàjẹ́ mi lọ.
Ìwọlé tó lè yọ sí mi.
Màmí,
Kí ló ṣẹlẹ̀?
ẹ jẹ́ sọ pé kí ló ṣẹlẹ̀?
Ṣé owó sọnù lọ́wọ́ ẹ̀?
Tó bá jẹ́ wípé owó ló sọnù lọ́wọ́ mi, ó pè mí o.
Báyọ̀, kí ni problem ẹ̀ náà? No, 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 sọ fún mi bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé mi, bí o máa ní láti ṣàlàyé. Kí ló máa ń ṣe tó máa ń jábọ́rẹ́ fọ́nà? Tèmi nítorí ẹ gbà rẹ̀ tí wọ́n ń jọ̀sán. Bóyá ló mọ̀ pé ọ̀rọ̀ education ẹni mò ń bẹ́ nìyẹn sọnù lé.
Màmí, ẹ gbọ́ dáadáa, èmi ti kúrò ní ọmọ tí wọ́n ń gbé sọ́rùn lọ sóko. Àá, tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ education mi, kí ni sitting room wà fún? Ó wá tẹ̀lé wọ yàrá obìnrin. Tẹ́mi tí mo jẹ́ ọmọ yín gan, mi ò lẹ́tọ̀ọ́ àti wọbẹ̀. Ẹ wo, ẹ dúró náà, màmí, ṣé eléyìí tó lọ yìí, tẹ́ bá wò dáadáa, ṣé ó fẹ́ gbà tó ọdún 2 lọ́wọ́ mi ni?
Ẹgbẹ́ lẹ́yìn méjèèjì. Ó ṣàrí, ó rí pé ẹgbẹ́ ni àbí bẹ́ẹ̀ kọ́. Pẹ̀lẹ́ o, ọmọ àmúdáníró oko. Èmi ò mọ̀ pé wọ́n ló máa ṣàlàyé ibi tí màá fàlejò mi sí. Bóyá sitting room ni àbí inú yàrá. Wá, èmi nìyá ẹ o. Èmi ni mo bí ẹ. Ní tí bá dẹ̀ fẹ́ ló ń bá mi fẹ́. O ò lè pàṣẹ fún mi. O gbọ́ àbò dáhùn. Serious.
Júmi, ìwọ sọ anything ni? Ṣé o gbọ́ gbogbo nǹkan tí mo bá màmí fà ni nínú yàrá?
Àfi sùúrù.
Àfi sùúrù, àfi sùúrù ló máa sọ. Ṣé bí wọn náà ṣe máa ṣe nìyẹn tó bá dàgbà àbí?
Go ahead.
Lọ pa mí.
Kí ló dé?
Kí ni problem ẹ? Èmi bá ẹ sọ̀rọ̀ nínú ilé bẹ́ẹ̀ pé o ò gbọ́dọ̀ jáde lọ sí club, o work out níwájú tèmi. Dúró, ajá lẹ́ni tó ń bẹ sọ̀rọ̀ àbí?
Bùdá mi farabalẹ̀, èdè ẹ fọwọ́ lu àyà, ẹ fọwọ́ lu àyà. Ṣé ilẹ̀ bí mi ni? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀fọ́ kì í lé ẹ̀fọ́ láwo o, ẹ̀fọ́ kì í lé ẹ̀fọ́ láwo rárá. A lè jọ ọmọ ìyá kan náà, ẹ ní rẹ̀ láti sọ fún mi nǹkan tí màá ṣe yàtọ̀ sí nǹkan tí mi ò ní ṣe. Mọ́mì gan, nǹkan tí n bá fẹ́ ni mọ́mì máa bá mi fẹ́. Ẹ wá ń pariwo, ẹ ń pariwo. Tí ó bá sí pé olè ọ̀lẹ alápá máa ṣiṣẹ́ ni àwọn ẹgbẹ́ yín tí wọ́n tẹra mọ́ṣẹ́ láti Monday to Friday, wọ́n mọ̀ pé normal thing ni láti lọ sí club ní Saturday and Sunday. So kí lẹ́ ń bá mi sọ?
Júmi, èmi ni aláìníṣẹ́.
Whatever.
Èmi ò níṣẹ́ ni mo ṣe mọ̀ wípé ó yẹ kí wọ́n lọ sí club, kò yẹ kó lọ sí club àbí? Dúró, ọmọlúwàbí wo lórí tó múra bó ṣe múra ẹ̀? Wo rẹ̀ látòkè délẹ̀. Tó bá yá, ẹ wá sọ wípé àwọn ọkùnrin kan gbé yín, wọ́n lọ ń rèpín yín àbí? Ṣé o mọ̀ pé wọn ló ti polè kó wá jàǹsì ló tún polóko kó wá mu? Ṣé o mọ̀? Ok.
Ẹ jẹ́ kí n help yín. Ṣé ti bá mọ́mì sọ̀rọ̀ rí? Ẹ béèrè lọ́wọ́ mọ́mì, mo ṣe máa múra ní sisi rí. Mọ́mì dẹ̀ ni mo fi jọ.
Àjọkújọ ló fi jọ wọ́n yẹn. Tó ti yẹ sìn now, máa tutọ́ sílẹ̀ sí i. Tí bá tutọ́ yẹn sílẹ̀, tọ́ yẹn ò gbọ́dọ̀ gbẹ kó tó wọlé pẹ̀lú gbogbo rubbish tó wọ̀ yẹn. Ó ti rí, ó yá.
Mr. Lecturer, ṣe fẹ́ nà mí ni?
Jimmy, èmi ni Mr. Lecturer.
Yeah.
Èmi ni Mr. Lecturer.
Bọ́dá mi, yeah! Bọ́dá mi, yeah! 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 Yeah!
Gbẹ́dúró Báyọ̀, mọ́mí ẹ̀ burú gan.
Wọ́n burú ju nǹkan tí èèyàn fẹ́nu sọ.
Láì ṣe pé wọ́n bẹ̀rù rò tí tẹ́lẹ̀, ọkọ sọ pé kó kúrò nílé bẹ́ẹ̀. Ẹnu sọ fún mi, ṣé wọ́n sọ wípé òkè Báyọ̀ lọ síbi báyìí ni o, àbí ibo ló máa wà o, wọ́n tiẹ̀ kẹ́ ẹ̀?
Mímọ̀, àfi bí ẹni pé àwọn kan náà bí mi. Kò yé mi, mi ò dẹ́ mẹ́ṣẹ́ mi.
You know what, ó mọ nǹkan tí mi ò bá suggest. Bóyá kí o lọ bá àgbàlagbà kan, bóyá relative wọn kankan tó mọ̀ pé wọ́n lè tijú ẹ̀. Kọ́ tẹ̀lé ẹ lọ sílé. Ẹ má dẹ̀ pẹ̀tù sí mọ́mì inú, so everything will get resolved.
Ṣé gbogbo ilé tó ń sọ yìí, á jẹ́ wípé mọ́mì ti fi ojú wa mọ àwọn fámílì tẹ́lẹ̀. Àmẹ́bí kankan, àmẹ́bí kankan, ta ni mo fẹ́ lọ bá, ta ló fẹ́ bá mi bá wọn sọ̀rọ̀? In fact, okay, bàbá kan wà, bàbá Mọ́gàjì, bàbá Mọ́gàjì, bóyá máa try àwọn ṣá, máa try àwọn o.
Yeah, that's good. That means pé a ti ní head start kan nìyẹn. Bóyá kò lọ sọ́dọ̀ bàbá Mọ́gàjì. Àgbàlagbà ni wọ́n. Àwọn náà dẹ̀ nà mọ́lé.
Wọ́n á lè tẹ̀lé ẹ lọ sọ́dọ̀ mummy, wọ́n á lè bá mummy sọ̀rọ̀. And trust me, mo believe pé mummy máa tijú wọn. Kò yẹ. And well, tí mummy bá sọ wípé àwọn kọ́ àwọn gbà, kò yẹ. As a friend, Bayo, I promise you, I'd help you. Ṣorí, tó bá jẹ́ wípé ibi tó máa gbé ni, that's not a problem. Kò yẹ. Tó bá dẹ̀ jẹ́ pọ̀rọ̀ ṣẹ́ náà ni, kò sọ̀rọ̀ ṣùgbọ́n. No, come on, má rò, má rò. Ṣorí Báyọ̀, ayé ara nǹkan tí mo ti ń bẹ ẹ sọ láti ìbẹ̀rẹ̀ náà rèé. Wọ́n ra ẹ̀ náà, ó ń ṣọmọdé mọ̀. Àgbàlagbà ni ẹ̀ náà. I mean, ní jet age táwa yìí, I mean, kí àdúrà èkó yìí máa gbé pẹ̀lú mummy. It's not, I mean, kò wá reasonable now. Ọmọ town ni ẹ ò dẹ̀ náà ọ̀rẹ́ bí èmi báyìí tó jẹ́ ọmọ town. Ó yẹ kó mọ bó ṣe ń lọ now. Bí tiẹ̀ jẹ́ mini flat kan or two bedroom apartment kan, ó yẹ kó ti gbà fúnra ẹ̀.
Ó ṣe gan, mo dúpẹ́. Mo ò fẹ́ kí n fi ìjà kúrò nílé tẹ́lẹ̀ ni, but màá mọ nǹkan tí mo máa ṣe sí. Ó ṣe.
Well, let's forget about that. Ò ní lọ sọ̀rọ̀ bá mọ́gàjì Báyọ̀, kí ni kí wọ́n fà ẹ́?
Jẹ́ kí n tètè lọ rí bàbá Mọ́gàjí yẹn.
No, before you go, come on.
Jẹ́ kí n rí wọn.
I'll get you off right. You know, dúró mo ń bọ̀, let me get you something to drink. Mo ń bọ̀ ṣùgbọ́n.
Ó ṣe.
Ṣé ní Báyọ̀ tẹ̀ ń wò yìí, ó lè pèèyàn lẹ́nu. Bí n bá sọ ẹyọ kan báyìí, ó máa fi méjì lé ni. A máa wá gùn mí gànràngànràn bẹ́ẹ̀ pé òun ló bí mi. Gbogbo ìgbà ni mo ti sọ fún mo ní tàbúrò ẹ̀ bá ṣe pè mí kó sọ fún mi, mi ò fẹ́ gbẹ ilé ẹ lọ́wọ́. Ṣùgbọ́n irọ́ ni. Ó lu ọmọ yìí bí ẹni máa kú ni. Kí ni ìyẹn ṣe fún? Kí ló ṣe fún tó fẹ́ pọnmọ́ sí mi lọ́rùn? Ẹbí ìtọ́ yẹ pé mo ń pààrọ̀ ọmọ ṣùgbọ́n òun ló dúró yìí.
Ǹgbẹ́ Báyọ̀. Ọ̀dà. Júmi, o fẹ́ rúdù díẹ̀. Ṣé o mọ̀ pé bírọ́dà ẹni? O mọ̀ pé bírọ́dà ẹni kó má la yájú sí i. Wo ìjọ Yorùbá ṣojú mi báyìí máa pé kó nù ẹ̀ dáadáa lójú mi. Àmọ́ látẹrun ẹni lọ kó yá wà very very careful. Ẹ̀gbọ́n ẹni kẹ. Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ gbọ́n máa jẹ́ lọ́jọ́kọ́jọ́? Orí ìwé bàbá pè lórí a gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ kẹ́. Òtún báyìí mo sọ fún ẹ. Kó yá lọ sí mẹ́ẹ̀ẹ́dọ́ gbọ́dọ̀ máa respect ẹ̀gbọ́n ẹ̀ ní gbogbo ìgbà. Ẹ Báyọ̀, wọ́n gbọ́ ohun tí mọ́dà ẹ sọ. Bẹ́ẹ̀ mọ́dà ẹ pé kó má bínú.
Kí ni? Èmi kọ́ ló máa bẹ, àbúrò ẹ ló máa bẹ, èmi kọ́ ṣáà ló ṣe.
Kí n bẹ Júmi.
Yes.
Júmi pẹ̀lẹ́, má bínú.
Just like that. Pẹ̀lẹ́ má bínú. Ṣé báyẹn ń bẹ̀yàn nìyẹn? Wàá dọ̀bálẹ̀ síbí, wàá nà gbalaja fún ni. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dàá ẹ ló máa bẹ̀.
Kí n dọ̀bálẹ̀ fún Júmi.
Bẹ́ẹ̀ ni.
Daddy.
Bó ṣe máa ṣe nìyẹn.
Báyọ̀, ọ̀rọ̀ Yorùbá àbí ọ̀rọ̀ Ọlọ́run yẹ ká bọ̀wọ̀ fún bàbá àtìyá wa kọjọ́ ayé wa kó lè pẹ́ lórílẹ̀, ká lè live long. Mo fẹ́ kó gbọ́ ohun tí mọ́dà ẹ sọ, kó dẹ òbí ẹ bí àbúrò ẹ pé kó má bínú.
Ẹ̀yin náà ní kí n dọ̀bálẹ̀ fún Júmi.
Kó o bẹ̀ ní.
Èmi ò wí, wọ́n máa gbóyin lẹ́nu ni. Kí ni? Ó lágídí ọkàn burúkú bó ṣe wà yìí.
Jimmy, excuse me.
Wọlé lọkọ mi, ó gbọ́ mi. Kó lọ ṣe ní tó máa ń jẹun sí gbọ́.
God bless you. Ìyá Báyọ̀. Ó máa surprise mi nírọ̀lẹ́ yìí.
Kí ni mo ṣe o?
Òun fi ẹ̀gbọ́n òun fi ń kẹ́ àbúrò.
N tí mi ò fẹ́ nìyẹn o. Èmi ò fi kan kẹ́kọ̀ọ́ náà. Bí ṣe fẹ́ ṣèjọba mi nìyẹn.
Ṣé o mọ̀ pé bó ṣe ń tírìtì ọmọkùnrin kò dáa? Ó mọ̀ pé ọmọkùnrin ni. Ẹni tó jẹ́ pé òun làgbójúlé ẹ tó lè gbé ògo ẹ yọ.
Bàbá Mọ́gàjì, bébí ṣe fẹ́ ṣe tèmi gan-an ni mo ṣe ṣe yẹn. Ṣé kí n máa ń gbóyún ẹyin wá kẹjẹun sìn?
Bó bá ṣe fẹ́ sí.
Ẹ jẹ́ n lọ gbé wá fún yín. Ẹ jẹ́ n lọ bá yín ṣe fún ara mi.
And guys, operation tá à ń lọ lálẹ́ yìí, mi ò fẹ́ fuck up kankan rárá. I know you guys are professionals. I believe you guys. Sherry, anybody tó bá sọ wípé òun fẹ́ disturb wa lálẹ́ yìí, nǹkan kí nǹkan tó bá gbà, òun ní kẹfún. Mi ò mind kẹ́mi ẹ̀ bọ̀. Alright? So, ẹ ti mọ gbogbo protocols, ẹ ti gbọ́ gbogbo details nǹkan tó ń lọ lálẹ́ yìí. Mo ti brief yín already. So please, mo fẹ́ kẹ́ act as instructed. We would make money, alright? So let's do it.
Ké ṣùgbọ́n pé èmi fún ara mi, wọ́n tí mo fẹ́ nìyẹn, bó ṣe ń lọ ló ń súnmọ́, kò yẹ. But ẹ ká fún ara ní brain, ẹ ká kílẹ̀ ṣú díẹ̀ sí ká tó jáde, ọ̀rọ̀ mi yẹ.
Má gbé yẹn wá rárá. Jẹ́ kó padà sí ẹ lẹ́nu. Kó padà sí ẹ lẹ́nu sẹ́. Wò ó, sọ fún mi, àsìkò tá a lè lọ lélẹ́yìí o. Àsìkò tá a lè lọ lélẹ́yìí gbójú bẹ́ẹ̀. Táyì tá a wà yìí gangan la lè lọ.
Hello?
Kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Ọkọ̀ dáwà náà, ọkọ̀ tiẹ̀ try suspense ní o sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Operation cancelled.
Hey! But why? Why?
Ìwọ, dá gbogbo ìbọn yẹn padà sí armory. Ṣé ti gbọ́? Alright? Chama lọlé.
Ọ̀rọ̀ dá padà síbẹ̀, bàbá mi ṣe.
Ẹ Láàrin, Joe, Káyọ̀dé, ẹ wo aago, ibo lẹ ti ń bọ̀ níwòyí?
Àwọn ajáyé kiri ni o, club lọ́la ti ń bọ̀.
Club? Irú club wo ni ọmọlúàbí wà tí aago 11 lù tí ò mọ̀nà lé ẹ̀? Ẹ wo yago tẹ́ ń bọ̀ náà.
Ẹ sọ fún yín, kò yẹ láti dé gan, kò yẹ láti dé, tó ti yẹ club táwa ẹ̀ wàhálà ṣẹlẹ̀ bí a ṣe ń bọ̀ nílé.
Nǹkan tí mo sọ nìyẹn, club dàrú. Ṣé ń sìn tí àwọn ọlọ́pàá bá wá débẹ̀ tí wọ́n kó yín mú àwọn tí wọ́n da club rú, kí lẹ fẹ́ ṣe? Now ká tún wá fi yẹn sílẹ̀, ẹ̀yin ò mọ̀ wípé òru tí à ń sọ yìí ó léwu gan láti máa rìn lóru. Kò sí nǹkan tí ò kì í ṣẹlẹ̀ lóru, òru ní nǹkan aburú ń ṣẹlẹ̀ gangan.
Bayo, sorry, I appreciate concern ẹ, kò yẹ, but I'm fi ọkàn rẹ balẹ̀. Ṣorí alẹ́ òní lẹ̀, Mo jọ máa rìn kò yẹ. And you see, my Bible tells me, baby, no weapon fashioned against me shall prosper. Àbúrò mi ò yẹ. Sórí ewu kankan kò ní rìn lágbègbè mi, kò dẹ̀ ní kanlẹ̀kùn lé mi wá. Ọlọ́run ni àgbẹ́kẹ̀lé mi. See, I am covered with the blood of Jesus.
Àmì àtẹ̀mí náà o.
Ṣe máa rọrí, ṣùgbọ́n fọkàn rẹ balẹ̀. Máa rí lára la, ṣùgbọ́n Ọlọ́run àjọ rẹ̀.
Jésù Kristi. Ṣé Jésù Kristi máa ń rìn lóru káàkiri káàkiri ni?
Ẹ pẹ̀lẹ́, madam, ẹ pẹ̀lẹ́.
Ah, ẹ máa rọra sà. Yes sir. Yes sir.
Wọ́n ní yẹn ń béèrè. Ẹ jọ, mi ò rántí ojú yìí o.
Èmi lẹ bá sọ̀rọ̀ ń gbà yẹn pé kí n ṣe pa school tì.
Ẹ nǹkan tó ń sọ fún yín ní sáà ni pé gbàtẹ́ pàdé ẹ níbi tó bá school yẹn dé ni kó bá dé, kó má tẹ̀síwájú.
Oh, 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 oh. Ó dẹ̀ tí wàá lọ skul yẹn báyìí sìn.
Ẹ wò sà, kò tí ì lọ sà o. Gbogbo gbìyànjú wa wípé kó lè tẹ̀síwájú lórí ọ̀rọ̀ school yẹn, pàbó ló já sí. Torí pé àwa rò pé school yẹn ló ti máa bá ṣoríire, tó ti máa ríṣẹ́ gidi. Àmọ́ oníṣẹ́ àrà lọ́ba Ọlọ́run ọba, bálànú yẹn ṣe wá nìyẹn. Bí físà ṣe wọlé nìyẹn, kódà gan wọ́n ti fún un.
Ó ti lọ lóyìnbó báyìí.
Ẹ aṣọ́àrè kò tí ì lọ, ó ṣẹ̀ máa lọ ni.
Congratulations. Ẹ pẹ̀lẹ́, madam. Ṣe rí èmi ò kì í ṣe pastor, mi ò kì í ṣe àáfàá, mi ò dẹ̀ kì í ṣe babaláwo. Ọlọ́run kan máa ń lò mí ni. Ó lè jẹ́ ẹ̀kan lóṣù 2, ó lè jẹ́ ẹ̀kan lọ́dún. Tọkàn bá sọ pé "Ah, lọ jíṣẹ́ fẹ́ ni báyìí," tí n bá tí ì jẹ́ iṣẹ́ yẹn fẹ́ nìyẹn, ọkàn mi ò lè balẹ̀. A dẹ̀ lè péjọ báyìí ká tó 10, mẹ́sẹ̀gì kankan máa yọ. Ọ̀mí kọ́ ni mò ń jíṣẹ́, Ọlọ́run ló ń rán mi. Ntọ́ lọ rán mi sí òun ni mo jẹ́ yẹn.
Sà, tó bá yẹ pé ẹ lè farajìn dáadáa ni, mo mọ̀ pé Ọlọ́run fẹ́ lò yín fún àwọn ènìyàn.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Àlàìláì lọ́ba jẹ́ kí ni pásítọ̀ kí máa kó bábúdà ní kí máa laago. No, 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 láì ṣòbí mi ò lè ṣe irú ẹ̀.
Ẹ ṣé sà. Ẹ bá wa fi ọwọ́ ba ẹ̀mí díẹ̀ sà. Tó bá ti dé, mo mọ̀ pé ó tún máa jẹ eléyìí lọ.
Láì ṣe pásítọ̀, pásítọ̀ ló gba gift o.
Ẹ gbà sà.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Yes sà. Yes sà. Ẹ ṣe pé bá wa kí àwọn ọmọ sà àti mọ́mì wa.
Madam,
Sà.
ẹ lọ ra iyọ̀ kẹ́ ẹ dì sí ọ̀nà 10, kẹ́ ẹ fún àwọn oníbàárà 10, torí nǹkan retí ń retí kó lè tó yín lọ́wọ́. Ẹ retí mọ́tò, ẹnìkan dẹ̀ máa fún yín. Ó máa fún yín. Á ti fún yín tọ́kójú ẹ̀ tó lákòókò yẹ kí n fẹ́ bọ̀ kò ní àti bọ́.
Ẹ̀ẹ́n. Rárá sà, ó ti wà lọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ṣé pọ̀ sà.
Pẹ̀lú ọ̀nà ẹja rẹ
Ẹ dúpẹ́ sà. Ẹ̀sẹ̀ bá mi káwọn mọ́mì sà. Yes sà.
eléèmú rẹ 180 lóra.
Ìwọ máa rí, máa ń sọ fún ẹ pé ọmọ òtí ni ẹ, o ò mọ bó ṣe ń lọ. Kò yẹ. Let's go, let's go, let's go, let's go. All right, now let's go. Which way, which way, which way, which way? Oh! Oh yeah, oh yeah. All right, now let's go. Which way, which way, which way, which way? Gbà síbẹ̀. Jumi. Hello? Jimmy. Yeah, I'm okay. No, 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 so, no, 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 Jimmy, sorry. Presently tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo wà ní airport Abuja lọ́wọ́lọ́wọ́ báyìí. No, kò rí bẹ́ẹ̀ náà. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé I got this urgent call, yeah? Wípé kí n máa bọ̀ l'Abuja because I've got this meeting of executives. You understand? So that was exactly what happened. Má worry, máa dé títí ọ̀la sí ọ̀túnla.
Of course. Wọ́n ló máa gbé mi lẹ́pọ̀ now. Definitely. All right, darling. Yeah, I love you. Charles. Bye. Yeah, play, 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 play.
Káyọ̀dé, why tó fi like irọ́ bí eléyìí? Ibi tá a wà yìí, kí ló fi jọ Àbújá?
Ṣòrí, kò yé ẹni. You see this girl in picture? Ṣòrí, last week ni mo ní time mọ́dé. Bọ́ fún mi láwọn excuses kankan wípé òun ṣe epo àbí nǹkan kan, and trust me, alájẹtán ni girl yìí. Ìtorí pé last week ni rain tiẹ̀ wá fẹ́ jẹ́ ti ẹni tó wà ní wíìkì, and that's not possible. Ó dẹ̀ mọ̀ rẹ̀, mo ní wọn lọ́wọ́ tó pọ̀ rẹpẹtẹ. I am Mr. Endowed.
Well, nǹkan tí gbogbo wọn need náà nìyẹn, irọ́ òun náà need. Ẹni tó bá ti ń fẹ́ fẹ́ fine boy, kò sí wàhálà.
No, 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 you know, my pocket is endowed. Bàbá.
My friend, move. Move, my friend. My friend, move, move. Ẹ jọ, ṣé ẹ̀yin ni Mr. Kayode?
Yes, of course.
You are under arrest.
What for?
Wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé o lágídí, o dẹ̀ smart. But for your information, ọ̀kan lára àwọn ọ̀rẹ́ yín, Lánrè àbí kí orúkọ ẹ̀, ó wà ní custody wa.
Kí ni Láńrè ṣe?
Àmọ̀nà bí ní Ọ̀yọ́. N tó mọ̀ nípa ẹ̀ tó tún bí mi.
Èmi? Kí ni mo mọ̀?
Ṣé n tó ń sọ fún mi ni wípé o fẹ́ sọ wípé o mọ̀ wípé o lè ní gbogbo yín jà?
Àbí? O lè báwo?
No, o lè báwo? Ẹ́ ẹ́ mi ò jalè o.
Èmi ò jalè.
Ẹ wo gbogbo bá wá wò yìí, níṣẹ́ ni mọ́mí máa kanra mọ́ mi. Ìgbà mi wọ́n máa rán mi níṣẹ́ tó yẹ mi ní ráì wá wò yìí ní prison. Ẹ pẹ̀lẹ́, káàbọ̀, ẹ pẹ̀lẹ́.
Báyọ̀. Àbí ká ní mò ń wò yìí? Báyọ̀ kọ̀rì. Kí ló ń ṣe bí? Ah ah, ṣé o ṣe mistake wọnú ilé yìí ni? Àbí o miss? Àná mo béèrè ni, kí ló ń wá ń bí?
Mami, ẹ̀yin tí mo yìí fẹ́ challenge wípé ẹ fi mí sílẹ̀ ń bẹ̀ yẹn, ẹ wá wò mí. Lẹ́tí wá ń bi mí léèrè pé ṣé mi ṣìnà ni, màmí?
Ah, ìwọ fẹ́ challenge mi? Oh, so o mọ̀ pé o ní mi níyà ló fi mí sílẹ̀ sí ibà ló lọ bá àwọn ọmọ ọ̀ranù káàkiri, ló lọ́ máa ṣòṣì tó fi dèrò ẹ̀wọ̀n. Ó mọ̀ pé o níyà àbí? Wá o, láti ìjọ́ tí mo ti bí ẹ tí ìwọ ti mọ̀ mí níyà, ó dẹ̀ bí mi mélòó tó lọ sún sẹ́ẹ̀lì rí. Mo bí ẹ, àbí ó jẹ́ bí mélòó tó rí lọ́dọ̀ ọlọ́pàá lásán lásán rí? Èmi ò ní jẹ́ kó bàbí lórúkọ jẹ́ o. Wo kó tún wò kó rí pé o la ojú ẹ orí dáadáa. Má yẹ kí n rẹ́sẹ̀ nu léyìí o. Ìfá má yẹ kí n rí ẹ̀ ń sàkání mi láyé àti láéláé. Ó yá ìta.
Màmí, kò yé mi, ṣé ẹ̀yin kọ́ lẹ bí mi ni? Kátìgbà pé nǹkan ṣẹlẹ̀, ẹ ò kọ́kọ́ mọ̀ nǹkan tó kẹ́ bi mí léèrè, kẹ́ wo kí ló tiẹ̀ fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ fẹ́ mọ̀, ẹ wá sọ pé kí tún máa lọ.
Kémi máa béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Èmi ò ń bọ́ lórí burúkú ṣe. Ẹ tó máa bà mí lórúkọ jẹ́ mi ò ń bá ṣe. La ojú ẹ̀ méjèèjì kò wò ó. Sórí gbogbo inú ilé yìí pátá mi ò fẹ́ rí ẹ ń bẹ̀.
Bọ̀ mọ́mì, ó yẹ kẹ́rí bó ṣe ń yún ara náà. Ìdún wà lára àwọn kòkòrò ti jẹ wọ́n, ti wà ní prison láti jọjọ́ ẹ̀. Kété gbọ́n láyè kó wẹ̀ díẹ̀ ẹ́, kó wẹ̀, kó relax nínú ilé.
Ibi ìbàyìí kọ́ ló máa wọlé sí. Ibi tó ti ń kódùn ẹ̀bọ̀ ló máa kódùn padà sí. Ó yá ìta. Ìta ìta, ó jẹ́ ẹ̀rẹ́ tẹnu ilé yìí o.
Mọ́mì, kémi jáde.
Mo ní o bá tọ́ fún mi lóbi sílì. Ìta ìta. Bọ́tà bọ́tà. Ó jẹ́ rí ẹni báyìí mọ́ o. Ọmọ àlè játijàti. Amúniṣìwé, amúnironú ọmọ. Wọ́n bá ti ṣòṣì orí burúkú wọn kiri, àṣẹ máa wá mọ́ mi. Èmi ò ṣe ìyá ẹ o. Mi ò bí mo òṣì tí ò ní fi mí lọ́kàn balẹ̀. Ó yà wó já lọ sí wa òjèrè.
Èmi ò lọ́mọ o.
O ṣe kí ni? Come on, get inside the car. O lọ síbo. Come on, wọnú lé.
No time, ẹni bá ló mọ̀, ògùn lè bínú konú. We don't mind. We don't sign, we put through all the stripes and we no cry. No cry, no cry, no cry, no cry, no cry, no cry, no cry. These are my beginning, ìrírí mi, ìṣesí ayé mi, ìpilẹ̀ṣẹ̀ mi, ohun ojú mi rí.
My beginning. Ẹni bá a ló mọ̀, ògùn lè bínú konú. We don't mind, we don't sign, we put through all the stripes and we don't cry. No cry, no cry, no cry, no cry, no cry, no cry, no cry. These are my beginning, ìrírí mi, ìṣesí ayé mi, ìpilẹ̀ṣẹ̀ mi, ohun ojú mi rí. My beginning. Ẹni bá a ló mọ̀, ògùn lè bínú konú. We don't mind, we don't mind, we put through all the stripes and we don't cry.
Èmi ni ṣòro orúkọ mi ni. Ok, ojú oorun ló wà, ó ti sùn. Ah, wo baby, club ni mo wà sìn, Falcon Club ni mo wà. Ẹ̀ẹ́n, ah, wo, mo fẹ́ kó wá bá mi bẹ́ẹ̀ sínsìn, kó wá wo Sọjí àti gẹ̀ẹ́tù tuntun mo sọ fún ẹ̀ ń gbà yẹn. Wá wo bó ṣe ń ṣeré, wá wo gbogbo fàájì tó ń ṣe. Tí bá sọ fún yín sí wọn ni mo ti mọ ọtí pé mi ò ríran. Mo wá fẹ́ fi yẹn sí pé mo ríran, mo fẹ́ jẹ́ kó wá fojú ojú ara ẹ̀ gangan, mo fẹ́ jẹ́ kó wá fi rí. Please come, please. Ó máa wá. Ẹ̀hẹ̀n, jọ wá o, máa monitor wọn kó tó dé. Má pẹ́ rárá, ṣe ti gbọ́.
Ọmọ alájọ ìyẹn gangan ní skinjo. Skinjo mọ́lájà mo ti yá máa mo ti yànyà. Sọ fún wa pé ti yànyà. Skinjo ẹni yànyà. Jẹ́ kọ́ mọ̀ pé yànyà. Yeah, this na my yeah, we go shot some yeah. I go buy my motor, I go build my own bungalow. I say no more kata, no more keke, no more mole. Sorry na smiling, no more ọmọ that one no dey o. Oya, why you dey vex for this na our time, na wetin be your stress? Wọ́n lọ rojọ́ mi kiri ọmọ tell them make them go rest. I say slim jọmọlájà mo ti yá máa mo ti yànyà. Slim jọmọlájà mo ti yá máa mo ti yànyà. Sọ fún wa pé ti yànyà.
Five naira. Bling bling dem. What I say? They say Mr. Bling Bling, them be Mr. Bling Sing, them be Mr. Bling Bling, them be Mr. Bling Sing, Mr. Bling Bling, them be Mr. Bling Sing, them be Mr. Bling. Now who give you? When me say your one bling, the two bling, the three bling, the four bling, the five bling, the six bling, the seven bling. When me say all of them together now 6K. Hey mother ever fade away.
Kí ni problem ẹ báyìí dẹ̀ sáfóbìnrin ọjọ́ tí wọ́n tún fi kàn ẹ́ ni?
You ugly like a monkey.
Wọ́n lọ fi mọ́tò kan mi lẹ́sẹ̀ nǹkan orí bó ṣe ń drive wèrè ni. Ẹ kò gbọ́dọ̀ kan mi lẹ́yìn nígbà tí sọ tẹ́lẹ̀, kí ló wá ṣe ń tà?
Ẹ jẹ́ kó fún ẹlẹ́sẹ̀ parí náà. Èèyàn ń wó drive wọlé rẹ̀ ṣe gómìnà ẹgbẹ́ ẹ̀.
1,005 naira. Bling bling when some boy then they wear. 1,005 naira. Bling bling when some boy then they wear. 1,005 naira. B2K when some boys then they wear.
Orí ẹ̀ ò pé. Fún nǹkan tó wá ṣe ní club lélẹ̀.
Kí ni problem ẹ̀ náà?
Yóò jẹ́ take it easy jù. Kí ló ń ṣe é gan-an? Kí ni problem ẹ?
Ẹ ta ló pè ẹ́? Ṣé nǹkan tó wá ṣe ní club yẹn? Àbọ̀pọ̀ mi lélẹ̀.
Kí ni take it easy now?
Ẹ kó sì padà síbi tẹ́ ti ń bọ̀.
Àǹtí yìí náà máa lọ iye owó yín sọ̀rọ̀ kò pè yín.
Ó dàbí àbígbẹ̀yìn ọmọ ilé àtọ̀lé. Ìwọ ti ẹ̀gbọ́n náà, ta ni yálà ìjà ẹ̀yìn lẹ̀ yìí? O fẹ́ bẹ́ẹ̀ mi dùn ọkọ̀, o ò mọ̀ mí ṣá, o ò mọ orúkọ tó ń pè mí. Ìyá tó bí mi lọ́mọ gan, ibi tí bá ti ń pàṣẹ kò lè yí àṣẹ mi padà. Ìwọ wàhálà yóò kéré sí nọ́mbà. Ok, mo fẹ́ kó mú ìkan nínú èmi àti ẹ̀, mo fẹ́ kó sọ ìyàwó ẹ̀.
Kí ló dé tó pariwo bẹ́ẹ̀ yẹn?
Oyin tiẹ̀ kì í lọ létí wọ rárá náà. Kí tí ní tiẹ̀ pẹ̀lú pọ́n pariwo nulẹ̀?
Sọ fún.
Anyway, ó yẹ kó mọ̀ náà, ó yẹ kó mọ̀ tí máa choose.
Àmọ́ jẹ́rìí ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, ìyàwó mi rè.
Baby, ní sùúrù. Wọ́n sì sí, kí ni problem ẹ̀ náà? Ṣó mú ẹ wá sọ́dọ̀ mi tó introduce ẹ sí mi pé wọ́n ìyàwó? Ṣé orí bó ṣe wà yìí, ọkọ mi? Mo ò dẹ̀ tí rí Jupiter náà tó lè gbà lọ. Ṣó sì yí ẹ̀?
Jọ ọ̀rẹ́ mi kékeré
Party hard, me want party hard. Yes, me a party hard, hard. Me I got party hard. You know me I got party hard. Me want to party hard. I see me now party hard. On the way to the raving, and the man them can't wait for raving. Eh. I'm in the back of the line with juice and I'm back in blatant. I'm lean, just a bit tipsy, but I ain't complaining. Outside the club, the line looks thick and the girls are gazing. So this line is a long thing, I hope it don't take all night. Can't wait till I get inside. Wanna rave till the morning light. We getting down, finally I see ravers getting down. The music got my tune on, and now I wanna get my groove on. So I wanna party hard. You see me want party hard. Me I got party hard. I see me now party hard, hard. Me I got party hard. I see me now party hard. See me now zoom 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 zoom. I see me now party hard, so hard. See a girl I like, and I gotta move in swiftly. Other man them see her and wanna meet her, so I gotta move in quickly. I grab the waistline, yeah, she with me. Right to the left, left to the right, to backwards. She wanted me down and wiggling back up. Hey, can I have your number, number? Can I have my number, number? She said, okay then, this rave is mayhem. Hey, can I go find a man then?
Jùmọ̀kẹ́, ṣé béèyàn ṣe ń kúrè ṣá? Ọmọ tèmi àti ẹjọ́ wà pọ̀ lánàá tó yẹ pé ṣe lájọ ń sọ̀rọ̀, kò sí nǹkan tó ṣe é, àfi bó dẹ̀ ṣe bínú tó lóun lọ sí club. Ṣé wọ́n yẹ kó wá múròyìn wá bá mi pọ̀ mọ́ mi ti kú pọ́ l'accident? Ah! Jùmọ̀kẹ́ ò bá mi sọ báyìí.
Bàbá, ṣe rárá, nǹkan tí mò ń sọ nìyẹn o. Ṣé gbọ́n tí sister sọ? Nígbà tí mo dé ní ọmọ tí mi bá sọ̀rọ̀, tí mo sọ wípé kó pa ìwà burúkú tó wù ìdá, tó lè sọ fún mi pé òun máa change. Mò ń sọ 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 lójú ẹ̀, mò ń sọ lójú sister tó jókòó. Àtẹnumọ́ mi pọ̀, mò ń rojọ́ jù kí n filẹ̀, kí n jẹ́ kó jayé orí ẹ̀. Ẹ́ ó ti jayé orí ẹ̀, ó jayé orí ẹ̀. Ẹ pọ̀ ọmọ yín náà báyìí.
Ṣé rí dèdè ń happen? Mo fẹ́ ká ẹ gbà pé act of God ni. Kúnlé, ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ ẹ, sábà mi plead fún ìyá Báyọ̀ kó ṣàrà gíní, kó dẹ̀ wà prayerful. Gbogbo à ń ṣe kínní èdè kínní kan mọ́ àmọ́ wà lóhùn wa.
Bàbá, àti ẹ̀gbọ́n tẹni tá à ń bá wí tán jẹ́ ká bá wí tó fi ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí. Báyọ̀ kọ́, ṣé bá ṣe máa wò ó náà nìyẹn?
Báyọ̀, Kúnlé, bó bá kú èmi àti ẹnìkan, a máa discuss lórí ọ̀rọ̀ Báyọ̀. Abandon yẹn báyìí o.
Ṣẹlẹ̀ mi kúkúrú ni Jùmọ̀kẹ́.
Ìgbà wo lọ̀gá wa fẹ́ dé báyìí?
Àǹtí, àfi káyà ní sùúrù, ẹ mọ̀ pàwọ́ là ń wá nǹkan.
Àǹtí, original CV mi ló wà lọ́wọ́ mi, ṣé mo lè submit ẹ̀ bẹ́ẹ̀?
Original, ẹ ṣe máa kọ́ original dání, photocopy lẹ máa submit.
Alright, níbo ni mo ti lè ṣe photocopy mi báyìí?
Èmi ò mọ ibi kankan gbà bóyá kẹbi lady yẹn kọ́ sí. Mi ò mọ ibi kankan bíbá.
Ẹ fún mi 2 seconds. Alright, ẹ má pẹ́ o. Àǹtí, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré ṣe photocopy ìsàlẹ̀, mo ò ní pẹ́ padà dé. Ẹ má pẹ́. Alright, ẹ ṣé.
Àǹtí, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Kí ni ẹ?
Kò sí nǹkan kan.
Ah, ibo ló dà?
Ẹ à ń lọ sí Flamboyant Company, a ní meeting kan pẹ̀lú wọn for 10.
Oh, okay. I wish you best of luck. Ojú yín yàtọ̀, ó dàbí pé weekend tí ẹ lọ fún yìí, ó dàbí pé ẹ ti di àwọn nǹkan kan tó tún máa ń múyàn yàtọ̀ gan.
Ah, ọlá Ọlọ́run ni sir.
Okay, good luck.
Mr. Bayo, wọ́n máa nice gan, wọ́n kàn ń bẹ́ everybody ń ṣeré ni.
Very nice. Wọ́n yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé ẹ̀yin ò tí ì dé nígbà tí Mr. Kilani wà ń bí báyìí.
Mo máa dúpẹ́ pé mi ò bá wọn ṣiṣẹ́ o.
Ó mú ilé ayé le fún wa.
Mo dúpẹ́ pé mo bá Mr. Bayo ṣiṣẹ́ o.
Anyway, baby, time is on our side. Jẹ́ ká máa move.
Ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ káàbọ̀ sà.
Báwo ni? Carol, any problem?
Rárá sà. Àǹtí, ọ̀gá ló wọlé, tó bá ti ṣe díẹ̀ sí máa ní kẹ́ lọ rí wọn.
All right, ẹ ṣé gan.
Ọláyẹmí Àbíkẹ́ Adéríbigbé.
Bẹ́ẹ̀ni sir.
Well, pẹ̀lú gbogbo nǹkan tí mo rí ń bí, in fact, ẹ capable láti wà ní posting.
Ẹ ṣé gan sir.
No, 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 Ọlọ́run ló ṣe. Nǹkan tí ó kàn ṣẹlẹ̀ ni pé inú mi dùn pé ẹ̀yin náà ti mọ iye tí a fẹ́ máa san. Ó kéré lóòótọ́, but maybe tí a bá ti bẹ̀rẹ̀, tá a wá rí the way tẹ́ ṣe ń ṣe, ó possible kí owó yẹn tún gbé pẹ́lí díẹ̀ sí.
Ẹ ṣé gan sir.
Kò tọ́pẹ́.
Ẹ ṣàṣẹ́rí, for the past 2 years ni mo ti serve tán tí mi ì ríṣẹ́. Mo tún wá jàjà ríṣẹ́ tó san owó kan kiri. Ẹ wo, ó pè mí sir.
Àfisùrù bí country ṣe rí ni, Ọlọ́run á kó wa yọ. Àìmọye graduate tí wọ́n jẹ́ ilé epo ni wọ́n ti ń ṣiṣẹ́. Petrol attendant ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe. But ká dúpẹ́ fọlọ́run. So ẹ kàn máa gbélé fún secretary mi. Ó ti mọ nǹkan tó máa ṣe sí.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir.
All right. Ó làbí. Ok, sọ fún Mr. Ajasa wípé kí wọ́n bá mi wá epo yẹn sílẹ̀, mo máa dé títí ọ̀sán. Ok, sure.
Mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Bọ̀dá Báyọ̀ ọmọ àti ẹ̀yìn, ibo ló wà báyìí?
Precisely, mi lè sọ pé ibi báyìí ló wà. Gbogbo mímọ̀ ibi tó wà yẹn, ọwọ́ mọ́mì ẹ̀ lèèyàn ti lè béèrè yẹn. But nǹkan tí mo kàn mọ̀ ń pa ẹ̀ ni pé ní nǹkan bíi àsìkò kan ṣá tí òun àti mọ́mì ẹ̀ jọ ní misunderstanding kan tó fi kúrò lọ́dọ̀ mọ́mì ẹ̀. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ìyá ẹ̀ náà pé ń bo lọ́mọ ẹ̀ lọ. Wọ́n láwọn lè sọ pé ibi báyìí ló wà. So mi ò tiẹ̀ lè sọ pé pàtó wá ibi báyìí ló wà.
Ojú mi ò lè já mi níyàn, àwọn náà ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, sórí ibi iṣẹ́ tó sọ pé kí n ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ò ní believe pé bọ̀dá Báyọ̀ gangan náà ṣe interview fún mi. Wọ́n ti wà lára ìkan náà àwọn ọ̀gá tó wà níbi iṣẹ́ yẹn o. Bọ́ wọn ò dá mi mọ̀, èmi nìkan ni mo mọ̀ wọn. Àwọn ni.
Báyọ̀ ló ṣe interview fún ẹ. Níṣòro, ṣó lè dá Báyọ̀ mọ̀ ṣá?
Mo fọ́ ni. Mo mọ Báyọ̀ dáadáa náà, àwọn náà lè dé mi mọ̀.
Wá tiẹ̀ mọ Báyọ̀.
Báyọ̀ ṣe interview fún ẹ.
Ọlọ́run ni.
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé kó máa rántí ọ̀la ni. Màmá Báyọ̀ tó bá mọ̀ pé ibi tí Báyọ̀ máa padà yà sí leléyìí, bóyá gbogbo nǹkan tó ń ṣe fún gbà yẹn wọn ni máa ṣe fún. Tó bá rí bí wọ́n ṣe ń treat ọmọ yìí. Báyọ̀ wà ní police station for 2-3 months tí ìyá ò yọjú sí pé kí ló ṣe ń bẹ̀. Ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ wọ́n dẹ̀ ti mú àgọ́ ọlọ́pàá. Ó dẹ̀ ń jìyà ń bẹ̀, yẹ́ ẹ̀dẹ́ ló wọn ní yọjú sí. Toró ti gbà pé gbogbo nǹkan tí wọ́n sọ sí bẹ́ẹ̀ lórí. Ọmọ tó wá ń pọ́n gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tá à ń bá wí, tá à ń bá sọ, tá à ọmọ yóò dáa. Ọmọ tí ìyá fúnra ara ẹ̀ fọwọ́ sí tó sọ pé ọmọ gidi ni, ìyẹn ti ṣánkú dànù báyìí sìn. Báyọ̀ tó fojú tanù, ṣé bóun ló sọ pé òun ló ṣe interview fún ẹ níbi iṣẹ́ yìí? Ah, ó lágbára o. Anyway, màá lọ yọjú sí, màá lọ wò torí mi gbọ́dọ̀ sọ pé kò débi iṣẹ́ yẹn padà ń sìn kó bá mi pè wá, kò ní dá wa lóhùn. Torí ìyá ẹ̀ nígbà tí ìyá ẹ̀gbọ́n ò ti hùwà dáadáa sí gbogbo àwọn mọ̀lẹ́bí, kò sí kankan tó máa fẹ́ rí inú wọn mọ́. Màá gbìyànjú láti lọ yọjú sí.
Ṣé wàá rí Bọ̀dá Báyọ̀ sí? Bọ̀dá Báyọ̀ ti jẹ́ owó burúkú ti wà lọ́wọ́.
Ẹ fi ti Báyọ̀ lẹ.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Mummy, ẹ má ronú mọ́ o. Torí bẹ́ẹ̀ ṣe ń ronú, ẹ jẹ́ kára yín yá o. Gbogbo àwọn oògùn tí mo ti fún yín, ó yẹ kára yín ti yá, but mi ò rí changes. Tẹ bá lóògùn kan, àbí kẹ máa gbin, ẹ máa gbin. Bí ẹ ṣe ń gbin yẹn, ṣe pé má ṣe BP yín báyẹn sìn, ó máa high ni. Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, kó má ronú mọ́. Èmi ti máa lọ sílé, mo máa tún padà wá wò wọ́n. Ó dàárọ̀ mọ́.
Ìyá Báyọ̀, ń gbọ́, kí ló ń ṣe ẹ́? Kí ló ń rò? Ṣé wo mọ̀ pé tí aláàárẹ̀ bá ń ṣàárẹ̀, tán bá fún lóògùn tó bá lò ó lálàáfíà máa dé? Kí ló fà kìnkìnkìn?
Báwo dẹ̀ lára yín báyìí?
Lákúnlé, àbórí mi báyìí, kéèyàn bímọ méjì, kíkan ṣàìsí, kíkejì inú ká má gbúrò ẹ̀ rárá. Wọ́n dẹ̀ lọ́mọ ẹni kú, ó sàn ju ẹni ẹni nù lọ.
Ṣé yẹn ló jẹ́ kẹ́ máa ronú? Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí n bá ń dúró de ìdáhùn yìí. Mo mọ̀ pé òun ló lórí nǹkan tí ẹ̀ ń rò. Àdúrà tiwa tá ò dákẹ́ lórí bíbáwí àwọn ọmọ ẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà wa o. Èmi ti rí Báyọ̀.
Níbo?
Ẹ ṣá mọ Yẹmí. Ibi tí Yẹmí ti ń ṣiṣẹ́ ń sìn, Báyọ̀ lọ̀gá wọn bẹ́ẹ̀.
Adébáyọ̀ tèmi.
Kí lẹ ṣe sí?
Adébáyọ̀ tèmi.
Báyọ̀ ló di ẹni tẹ́ ń fọwọ́ sọ̀yà. Báyọ̀ tèmi. Báyọ̀ tèmi.
Òun ni olórí iléeṣẹ́. Ayé mi. Bí Báyọ̀ òde wá lè yọjú sí mi, kó tiẹ̀ yọjú sí mi, ṣó dáa?
Kó yọjú sí yín. Ìgbà tó ń ní ìdè yín láti jẹ́ kẹ́yìn yọjú sí òun, ṣẹ́yìn yọjú sí.
Ẹbí mi sí ẹ̀mú sì jẹjẹ sí lójú, kó tiẹ̀ ṣe yọjú, kó ṣáà ní ìyá mi lẹ́yìn mi, àbólókè mi lẹ́yìn ọ̀run ni. Gbà yí láàárọ̀, ó dẹ̀jẹ̀ dé lójú, ó ò dúpẹ́ fọlọ́run.
Débáyọ̀, ìgbà yìí ló ń dà bẹ́ẹ̀. Ẹ wo, ẹ ṣé gan-an, ẹ ṣé. Ọlọ́run á tún tìyín náà ṣe.
10,000. Mo fẹ́ fi 10,000 ṣe. Hey.
Hello, baba Daniel, èèlò fi ránṣẹ́ yìí? 10,000, 10,000. Ah, baba Daniel, 10,000. Ah, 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 èèyàn ṣá. Ah, baba Daniel. Ah, Musa wíyẹ pé mo fẹ́ lo owó yìí wà. N gbọ́ fi 10,000 ránṣẹ́ lẹ́sẹ̀, 15,000 kù, ìgbàsọ̀fẹ́ kò ránṣẹ́. Kò dá báyìí. Èèyàn rẹ̀ èèyàn sá máa má jẹ́ ṣá. Bó bá di next week, jọ jẹ́ kí 15,000 kù jẹ́ kó pé o. Mo fẹ́ lo owó yìí ni mo dẹ̀ sọ fún ẹ tó. Ẹ mo explain mo fẹ́ fi ṣe fún ẹ o. Ó dá o. Ta ni yẹn o?
Èmi ni sá o.
Ìwọ lè sí. Ẹ a mọ̀ pé ṣé kò sí?
Ẹ kúrò lè sá. Daddy ó wà sá o. Lórí ọ̀rọ̀ sickness mọ́ bọ̀dá Báyọ̀ ni o. Ṣé rí àìsàn wọn yẹn ṣe ló ń pọ̀ sí sà? Gbogbo àdẹ ni mo ti sà pé kára wọn lè yá. Gbogbo oògùn tí mo mọ̀ pátá ni mo ti lò fún wọn, ṣùgbọ́n wọn ò respond sà.
Kò respond sí treatment.
Bẹ́ẹ̀ ni sà.
Ara wọn àwíre o. Báyọ̀ rẹ kò sí lé ká àmọ́ bó gbà yìí o. Ẹnì mọ̀ pé mọ́dàrún ti síkì báyìí o. Ẹ̀yin ó mọ̀ ń ṣẹlẹ̀, ìwọ máa lọ lé, màá wá nǹkan ṣe.
Kí n máa lọ sà.
A kò máa lọ.
Ẹ̀yin kẹ́ try kẹ́ tètè wá sà o.
Mo ti gbọ́.
Ó dàbọ̀ sà.
Kí mo pa tún fẹ́ fi tọrọ ti Abáyọ̀ ìṣẹ̀lẹ̀ àfi kọ́lọ́ sá máa ṣàánú èèyàn.
Rosùn wòye, àjíwòye ọ̀dẹ̀dẹ̀ adífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá jí tí bàbá kò dúró wòye. Mo dàjíwòye ọ̀dẹ̀dẹ̀ òye lòpọ̀ ń wo kíjìpá. Ìyá wa, àìlákìyèsí òun ló gbé ọ dáyè tó wà yìí.
Bàbá, lọ́nà wo?
Àti pé pàápàá wọ́n ti ṣèkìlọ̀ kan fún ọ rí tó jọmọ́ nípa ibojì.
Remember.
Mo náà mo fẹ́ rántí. Ìkìlọ̀ kan ṣo tí mo gbọ́.
Ẹ má sàlọ, ẹ má jẹ́ káyà yín já. Mi ò wá láti wá hà mí, Ọlọ́run kàn rán mi iṣẹ́ sí yín ni. Bí mo ṣe rí yẹn, àmì ara sọ mí. Olúwa ní kí n sọ fún yín pé kí ẹ ṣọ́ra gidi, ìyẹn làkọ́kọ́. Ìkejì, ó dàbí pé ọkọ yín ti ṣaláìsí. Ó dà, àwọn ọmọ tẹ bí mi ò mọ iye wọn o, ìbá dáa tẹ́ bá jẹ́ kí wọ́n lọ ṣe sàárà lórí sàárè bàbá wọn. Ó wà very very important. Mi ò ṣe pásítọ̀, mi ò ń ṣàfà o, ṣùgbọ́n tọ́lọ́run rán mi sí yín ni mo jíṣẹ́ yẹn. Ẹ ṣé o, ó wà very important. Ire o.
Ohun tó ní kó o ṣe ńgbà náà, ǹjọ́ o ṣe?
Ah, bàbá, tọmọ mi obìnrin yẹn nìkan ṣo ni mo ṣe o. Àmọ́ ọmọ mi kejì, èmi ò tiẹ̀ ṣòpò sọ fún. Torí pé tẹ́ bá sọ fún, kò ní ṣe. Alágídí ọkàn mi.
Ọ̀dà, ọmọbìnrin ọ̀hún kọ́?
Ah, ọkọ mi Àbẹ̀kẹ́, ó ti ṣàìsí.
Ó ti kú.
Wàhálà wà o.
Olúwa tẹ̀fín ni. Gbà mí, wàhálà bíi láìsí. Máì kí wàhálà wà. Ọ̀rẹ́ mi báyìí sóò tún ṣe ń ṣe báyìí.
Ọ̀dà, Ọ̀rúnmìlà. Rofórofó ẹyẹ afìyẹ́ wá, àdàbà ṣùṣù ẹyẹ ìrékúre, adífá fún wọn níwòye aṣọṣẹ́ níbi tí wọ́n gbé ń sunkún ara wọn kò dá.
Ara wọn kò le, ara wọn wá di pẹ̀tẹ́pẹ̀tẹ́ bí igbá ọṣẹ. Ẹ mọ́gàjí, ọmọ kan tó kún àfi kẹ́ ẹ wá dé yìí, torí òun ló lè yọ ìyá wọn nú àjàgà tó wà yìí. Wòmí, torí àìsàn tí rọra ń ṣe yìí, wẹ́rẹ́wẹ́rẹ́ ní ọmọ wa ọmọ gbé jùlẹ̀. Wọ́n bá di lẹ́ẹ̀kan náà tó kì í mọ́lẹ̀ gíran, ó parí nù.
Láti ìgbà tó ti kúrò nílé, èmi ò fojú mi kàn mọ́.
Àfi kẹ́ ẹ wá ọmọ òun rí.
Adébáyọ̀, ọmọ ayègídí, ọmọ gbangba ní Kétu, ọmọ èsì òfin kútọ́rẹ́.
Ẹ sà, tá a bá ju àdá sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ o. Mi ò lè dáríjì màmí.
Báyọ̀, sit down. Ó lè forgive mọ́dà rẹ̀.
Ẹ sà, inú mi dùn pé gbogbo nǹkan tí mò ń sọ yìí, nǹkan púpọ̀ náà lẹ́yìn náà mọ̀ láti bẹ̀rẹ̀. Nǹkan tá à ń sọ yìí ò lè possible, kò lè possible, daddy. Ìjọsìn tí mo lálàá, mo wá bá yín, mo ṣàlàyé àlá yẹn fún yín, ẹ sọ fún mi pé àlá lásán, àlá gọ̀, ṣe rí pé àlá ọ̀gọ̀. Màámi lé mi jáde lóru. Ẹ jọ, tó bá jẹ́ pé lọ́jọ́ yẹn tó lé mi jáde yẹn, tí n bá ti bọ́ sẹ́nu kúńkọ́, wọ́n á sọ lónìí pé kí n máa bọ̀, kí n wá ṣe kinní kan. Ẹ sà, mi ò rò pé ó lè possible.
Báyọ̀, ọmọdé ń ṣe é. Àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run ń rè mí tẹ̀lé. Nítorí bá ti wòye báyìí, mo ti mọ bí gbogbo ọ̀rọ̀ ń lọ. Làákàyè Ọlọ́run jogún ẹ, mo gbàdúrà kọ́ lọ́ọ́ máa gbà lọ́rẹ. Ṣé ìwọ kò mọ̀ pé lílé ìyá rẹ lé ẹ jáde? Níṣẹ́ Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ. Ó dẹ̀ mọ̀ pé agbórí ìkànṣe kànrọ̀ Ọlọ́run ọba. Bí ìyá rẹ kò bá lé ẹ jáde, kí wọ́n ṣe máa pàdé ẹni ṣe ẹ láàánú, yóò gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ báyìí. Ìwọ kò rò débẹ̀. Ìyá rẹ ń rọ Ọlọ́run fi ṣaláàánú rẹ. Má kẹ̀yìn sí ìyá rẹ. Àbí ń o fẹ́ ṣe àfi kó o ṣe kára ìyá rẹ yá.
Ẹ sà, èmi ti ṣe ìpè wípé nǹkan kan ò lè dá èmi àti màmí pọ̀ mọ́. Tẹ́ni tí ń bá dà wá pọ̀, mo ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi. So ẹ jẹ́ ká sọ nǹkan mi, sà.
Báyọ̀, ìwọ ti ṣépè.
Sà, mo ti ṣe pé, sà.
Ṣé o mọ̀ pé ní bá ṣépè, ṣé o mọ̀ pé ń ṣòwò gégùn ẹ̀? Kí ìwọ mọ̀ ń jépè. Ọmọdé ń ṣe ẹ́. Ṣé o rẹ́ pé yòókù ṣẹ́ ẹ̀? Èpè orí àwọn lásán wà. Nítorí ìwọ yìí ó lè mèpè, ó lè mègù, ó kéré pọ̀. Ìjẹ́ bone of contention bẹ̀rẹ̀ pé n ò fẹ́ ṣe ìyá rẹ̀ àfi kó o ṣe kí ìyá rẹ̀ gbádùn. Bó o bá ṣe bí ìyá rẹ̀ bá gbádùn, ìyẹn ro pérégedé o. Hey, Báyọ̀, ṣé o mọ̀ pé mọ́dà rẹ̀ gan ó ti regret the action you take sẹ́yìn sẹ́yìn? Àmọ́ kí wọ́n náà wàá foríjì. O gbọ́? Báyọ̀, bó o bá ṣe, Ọlọ́run gan á bínú sí ẹ. Kódà àwa fámìlì bàbá ń rántí àmọ́ ò pé bí Báyọ̀ rẹ̀ ìpayà rẹ̀ àsìkò yóò yẹ kó gbẹ́bọ kára àyà rẹ̀ kó yá ègbé. Àmọ́ ohun èèyàn ń ro wọn Ọlọ́run. Báwa èèyàn bá ti ń bínú, Ọlọ́run bá pàápàá á máa gbọ́, á dẹ̀ máa sáyẹ̀nsì. Bọ́lọ́run bá dẹ̀ bínú sí ẹ, Báyọ̀, ìbínú Ọlọ́run ó burú o. Èèṣẹ̀ ni ara rẹ̀ báyà Ọlọ́run mú. Gbé kínní kára ìyá rẹ̀ kó yá, kó lè rí dùnú òbí rẹ̀. Dédé èèyàn rẹ̀ ń sọ pé kọ́mọ kó rí dùnú òbí rẹ̀. Àbúrò rẹ̀ sà, ó ti kú. Ibo jẹ́wọ́ kan ṣe iná rẹ̀ kù. Ṣé bó bá lè ṣeun yẹ kí ara ìyá rẹ̀ yá, ṣé ènì máa.
Ìbà bàbá mi Olúwa tẹ̀fíníwọlé ẹ̀dú, ẹjẹ́ ojú mi ṣe o. Ikú kì í pagbo sí maró o, ikú kì í pa àlùkò sí mùkosù, ikú kì í pa lékelèké sí mùkẹ́fù.
What is this? What is this? Ah!
Ẹ̀wí ní ṣawo wọn lóde ayé, ẹ̀gbà ní ṣawo àlèdè ọ̀run. Adífá fún gárígádá tí ṣọdẹ ayé, ó ń bọ̀ kàn fún kúrèjà ọdẹ ọ̀run. Níjọ́ tí wọ́n ń ṣọdẹ lọ sí pọ̀rọ̀pọ̀rọ̀ odò, bí alágúnmọ̀nà bá kọjá tán, àṣùbí gbogbo apẹ̀yìndà. Ẹ̀wí awo wọn lóde ìsálayé, ẹ̀gbà ṣawo wọn lálẹ́dẹ ọ̀run. Adífá fún gárígádá ọdẹ ayé, ó ń bọ̀ ọkàn fún gúrèjà ọdẹ ọ̀run. Níjọ́ tí wọ́n ń ṣọdẹ lọ sí pọ̀rọ̀pọ̀rọ̀ odò, bí alágùnmọ̀nà bá kọjá tán, àṣùbí gbogbo apẹ̀yìndà. Ẹ ọmọ mi, kíní náà ò yé mi mọ́ báyìí o, ó ti díjú. Ẹbọ tí a sì ní kọ́mọ rẹ̀ wá gbé yìí, ó ṣeé ṣe kó gbẹ́bọ náà kẹ́bọ mọ́ gbà. Ibi tọ́rọ̀ dé.
Torí kí nìyẹn?
Ìdí ni pé ìwọ gan ó ti ṣe nǹkan kan. Ó ti ṣe nǹkan kan. Ṣùgbọ́n níbi tá a dé yìí, ìbá dáa kó o ṣe àwò, kó o ṣíṣọ lójú rẹ̀. Pẹ̀lẹ́.
Bàbá, ṣe rí ní kòríta Tàdé yìí, màá ṣàlàyé àwọn nǹkan kan tí mo lérò pé òun ló lè fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi. Lóòótọ́ ni mo ti gbé àwọn ìgbésẹ̀ burúkú kan sẹ́yìn. Ìgbà tí àkọ́bí mi, Báyọ̀, ìgbà tó wà lọ́mọdé.
Báyọ̀. Ṣé etí dùn ọmọ ìlàtẹ̀kàn tí mo ti ń pẹ̀ kó wá jẹun? Ó yá kọjá sínú ilé wá jẹun.
Ǹjẹ́ mo ti yó.
Ó ṣe kí ni?
Mo ti yó.
Kọ́mọ kọjá sínú ilé fún mi lóbi sílẹ̀.
Mo ti yó.
Tí n bá gbá ẹ sí ẹ̀ mọ́ gírí, wàá máa rí gbogbo rà. Ó yá wọlé.
Mo ti yó.
Ó ti jọ bàbá ẹ̀, ó ti jọ bàbá ẹ̀ tó máa lù.
Kí ló dé, kí ló dé? Kí ló dé, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Níṣe ló ṣeré lọ látàárọ̀, ó yá jáde kó wá jẹun, kò tún dá mi lóhùn.
Ah, mummy àti daddy kọ́ bá gbọ́dọ̀ jọ wà nílé tọ́wọ́ tí mi mọ́ta tí mo wá ní máa sọ fún daddy mi tó bá ti dé.
Mọ́mí Báyọ̀.
Ọmọ yìí ò ṣọmọ gidi o.
Báyọ̀, nǹkan tó ṣẹlẹ̀ ló sọ yẹn.
Ọmọ yìí máa túlé o.
That's all right, that's all right. Ó wá sọ pé Báyọ̀ fẹ́ túlé, Báyọ̀ ò lè túlé. Jẹ́ kí n sọ fún ẹ, òun gbé àlè káàkiri ìgboro, mi ò sọ̀rọ̀, mo dá sí ẹ lára, o tún wá láyà láyà, ó gbé wá sínú ilé tèmi.
Ṣé ká lè mọ̀ mí lórí ni?
Lóò mi ò ká lè mọ ẹ lórí. Nítorí ìgbádùn tiẹ̀, ó lé ọmọ mi síta. Sọ fún ọkùnrin náà, tó bá ti dé orí olúfimọ́, à ń fọ̀rọ̀ mọ́ ni o. Lákòókò tá a wà yìí, ẹni tó bá yára lògùn máa gbè. Màá dẹ̀ fi ojú ẹ̀ méjì, màá fojú yín rí màá bọ̀.
Ṣé ọ̀rọ̀ tó máa ń kéré ìtọ́jú máa rí àtìlẹ́ lórí sí i? Ṣé orí nǹkan tó dálẹ̀? Ṣé ojú bá mú ẹ? Ẹ̀mí á fẹ́ bọ́ lẹ́nu ẹ̀.
Ológun ológun kọ ara ẹ ẹ̀ náà bìsẹ̀ náà.
Ẹ ṣe sùúrù náà gbogbo eléyìí sí. Ẹ wo èmi ò láìpẹ́ tẹ̀ ń ṣe yìí. Kí ni ẹ máa ẹ ti ní sùúrù náà ẹ? Ẹ wo ẹ ṣe sùúrù náà. Mi ò jẹ́ tí kò rí bẹ́ẹ̀ ẹ ṣẹ̀dá mi.
Orí ẹ ti dà, orí ẹ ti dà fún mi sọ fún ẹ.
Gbòǹgbò ọ̀nà ní kó gba kó àwa kú gbòǹgbò ọ̀nà. Ọmọ kékeré ilé ló ń perí mi níbi gbòǹgbò ọ̀nà ní kó gba kó àwa kú gbòǹgbò ọ̀nà. Gbòǹgbò ọ̀nà. Bàbá mi, bàbá mi gbà yàn, gbà yàn. Ṣé ẹ bínú pé mo darí yìí? Àbí kẹ́ ẹ mọ́ bínú, àwọn ọmọ wa tí ó wa mọ́tò àjàgbé níjó ìṣáàjì, wọ́n wò pé tó ẹ̀yìn àwọn ọ̀fẹ́ kí àwọn oníjàmbá ọkọ̀ wọn bàbá ní ká lọ báwọn bẹ́ já ògùn. Ó tó mẹ́jọ tí mo ti bẹ́ báyìí, ọ̀rọ̀ lẹ́kùn mọ́ bínú jẹ ẹ̀yìn ẹbí ẹbí.
Wàhálà wà o.
Ń bo.
Lọ́sẹ̀ tó kọjá ṣe ni mọ́tò mi kan jóná. Ayé o, ayé o, níjẹta nìkan tó l'accident. Mo débẹ̀ báyìí, kò Kò sí tá a lè mú kúrò ní rárá. Ìrókò ó lè jàgbà kó má ṣojú fìrí. Mo mọ bí iná ti ń jó mi.
Látọ̀dọ̀ ta ni? Ta ló ń tọ̀hún? Ta ló ń tọ̀hún?
Ọkọ arábìnrin ni. Ó ti lérí sí mi tẹ́lẹ̀, ó lóun ó gbọ́bọ mi wọ̀gbẹ́, ṣùgbọ́n kó tó gbé ọ̀bọ mi wọ̀gbẹ́, èmi kínní ni màá kọ́kọ́ gbọ́bọ ẹ̀ wọ̀gbẹ́. Ìrókò, mo fẹ́ mú kúrò.
Arábìnrin mi, kò yé wọ ni. Ṣé o rí bí èèyàn kan bẹ́ẹ̀ bá ti jọ ń tahùn tó bá fi lè sọ pé wọ́n ó gbé ọ̀bọ rẹ wọ̀gbẹ́, àfi kó o tètè múra. Ìyún ni pé ó fẹ́ gbègbè sí ayé èèyàn wọ̀gbẹ́. Gbogbo ohun ní téèyàn ní ó fẹ́ gbé wọ̀gbẹ́, ó wá fẹ́ gbé gbogbo ayé èèyàn, ó fẹ́ mú kú ló ń jẹ́ pé gbọ́bọ̀ wọ̀gbẹ́. Kódà báwọn bàbá mi ti ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, ó ń tọ̀hún náà ó fẹ́ gbé ọ̀bọ tiẹ̀ náà wọ̀gbẹ́. Wọ́tọ̀ jẹ́yàwó oyún ni pé ó fẹ́ mú ọ kúrò láyé.
Èrò kọ́ má gbọ́ bọ̀ tèmi wọ̀ bẹ́ẹ̀ o.
Báwo bá tètè ṣọdá ṣe bí ọ̀sẹ̀ 2 ló kù fún ọ báyìí.
Ẹ bàbá, a fẹ́.
Ẹ fẹ́ mú ọ kúrò nù, ọ fẹ́ mú àti rẹ àtòun ọ fẹ́ mú yín kúrò. Kí ni ká ṣe?
Ẹ ìgbà tó tí nìkan táwọn fẹ́ nìyí, ẹ yẹ ká ṣe. Ṣé tẹ bá yanjú ẹ̀ sí, ṣáwọn èèyàn wá ní fura pé ọwọ́ mi ní kú ẹ̀ ti wá? Ṣé mọ̀ pé mo ṣe kọ sílẹ̀ ni?
Ẹ ṣòrere, ẹ fọkàn yín balẹ̀. Bí ikú bá ń sọ̀rọ̀, àrùn ọmọ ọ̀gbìn ni, àrùn kan bẹ̀rẹ̀ sí lásán ni. Ẹ̀yin ẹ fún mi ní èní sí bí ọjọ́ bíi mélòó, oníṣẹ́ kú ò dáhùn. Àwọn ò fi hàn pé olúwere lẹ wá fẹjọ́ sùn. Kì í ṣerú yín lẹ gbọ́dọ̀ kúrò láyé. Ẹgẹẹgẹ hùn lọ́wọ́ ń bá yín lérí. Ẹbí mi, fọkàn ẹ balẹ̀, gbogbo nǹkan padà bọ̀ sípò. Èmi ni. Á gbé wọ̀gbẹ́, fọkàn ẹ balẹ̀. Àmọ́ kìíní kan ní ẹ̀rà ẹyẹ ètò ẹyọ kan ẹyẹ ètò.
Ìrókò, ó kọ̀ ẹ́ látán.
Kí ni ìwọ ń ṣe bí báyìí?
Mọ́mì, ẹ padà sílé.
Mo ní kí ló ń ṣe báyìí, ó ní kí n padà sílé.
Ṣé àwọn orí pé lẹ̀sí iṣu ni mọ́mì kẹ́ padà sílé?
Kí ni tiẹ̀ pẹ̀lú tèmi ò jèrè? Kí ló kàn ẹ́ pẹ̀lú pé mò ń jáde?
Ẹ fẹ́ ya ilé tí kíkan àbí? Ẹ̀yin oníwọ̀kún, èmi náà ní ìgbàlábọ̀.
Ẹ̀ẹ́n, èmi mo fẹ́ yẹlé sí kúnkún. Sórí ìwọ ọmọ ó ti wá yọ̀dí, ó ti bàjẹ́. Mi ò dẹ̀ kúkú rí ẹ bá wí, ìfun bàbá ẹ̀ ló jájẹ. Jẹ́ kí n lọ́sìn padà dé bẹ́ẹ̀ ń bí, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Ẹ̀ẹ́n, ẹ ti ń lọ àbí?
Ẹ mò ń lọ.
Ẹ dáhùn, ẹ dáhùn.
Ah, káì, yí sọ̀kò ẹ, Báyọ̀, mo ní stop ẹ̀. Tó bá bà mí, káì, tó bá bà mí, Báyọ̀, màá lù ẹ o. Mo ní káì. Bí àlá tí mo lá bó ṣe rí gẹ́nẹ̀ nìyẹn.
Béèyàn bá ti ń lárú àlárú eléyìí, àfi kó kíyèsára. Ẹ̀ẹ́dà bọ́ bá rí bẹ́ẹ̀, àbí àwọn onílẹ̀ léèrè, ẹ̀jẹ̀ àbí wọ́n léèrè. Agbélégbẹ̀rú, agbélégbẹ̀rù, òòṣà tí ń gbénú mọ́lẹ̀. Tọ̀nà sókùnkùn, ẹ̀kíní ṣẹlẹ̀ lórí àlá tí ẹ̀yìn wọn láyé o. Lágbára o. Ṣé rí aṣọ funfun àti epo pupa wọn kì í ṣọ̀rẹ́ pọ̀. Ṣé wá rí ẹ̀tù àti iná wọn ìṣọ̀rẹ́ pọ̀. Kẹ́ ẹ bá tún wá wò ó, ṣé rí béèyàn bá wá ru epo báyìí tó bá ró níyangí àfikọ́ ya, toró níyangí kì í fẹ́ kéèyàn ru epo sórí bí ó ti ṣe dànù ni. Ṣé rí àwọn bàbá mi, agbélégbèrú agbélégbèrú, òòṣà tí gbénú mọ́lẹ̀ tọ́nà sókùnkùn, òun ni wọ́n wí. Ṣé ẹ rà látẹ̀ ẹ láì lórí ọ̀rọ̀ ọmọ yín? Àbí ká Kíyèsára, torí bá a bá kíyèsára, wàhálà ńlá ni. Ìyún ni pé ṣé rọ́mọ yìí, bó bá ti di hun pé ó ti dàgbà tó ti tójú bọ́, àfi kéèyàn ó yàgò fún un.
Bàbá, ọmọ bíbí inú mi là ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ọmọ téèyàn bínú àmọ́ ọjà látakò fún yàn, ìyàwó téèyàn ní àmọ́ ṣalátakò, ọkọ pàpà àmọ́ ṣalátakò fún yàn béèyàn ò bá kíyèsára. Bó ti ṣe rí nìyẹn. Torí kíni ṣẹ́rí bọ́mọ yìí bó bá ti di hun pé ó dàgbà, téèyàn tètè kíyèsára, ká yàgò fúnra ẹni, àtakò ó bẹ̀rẹ̀. Ó sì lè jẹ́ pé olùdènà ni fún yàn fáwọn nǹkan tó bá dáa, péèyàn fẹ́ jẹ́yàn tàbí kíre wọlé tọ̀yàn, ọmọ ilé lè bẹ̀rẹ̀ sí ṣokùn dènà sí i.
Ẹ but ṣé kò wá sí nǹkan kan tá a lè ṣe, bóyá bíi ètùtù àbí nǹkan kan ṣe mọ̀ tí nǹkan yóò ṣe ní ṣẹlẹ̀?
Ètùtù wà. Ètùtù náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, òun là ń pè ní kìlọ̀. Wọ́n ní kìlọ̀kìlọ̀ ni, kìlọ̀kìlọ̀ ni. Tá a bá kọ̀ tá a kìlọ̀ fún ni tí ó bá gbọ́ tó ketí ọ̀gbọ́n yìí, wàhálà ni. Àfi kẹ́ ẹ ṣọ́ra. Kódà ẹ ti bẹ̀rẹ̀ sí rápẹrẹ bọ́mọ yìí bá ti ń dàgbà, ẹ ti mọ́ rápẹrẹ àtakò. Bí kẹ́yìn ṣe nǹkan kan kẹ́ ẹ pọ́ dáa, kọ́mọ yìí pé bẹ́ẹ̀ kọ́, yóò pé rárá o. Àwọn nǹkan mi à wà tẹ́ẹ̀ní fẹ́ kí etí kẹta ó gbọ́ tàbí etí kejì, ọmọ yóò pè, yóò lọ sọ, yóò pè bẹ́ẹ̀ ni. Nítorí náà kìlọ̀kìlọ̀ ló wà ńbẹ̀, ìkìlọ̀ la sì ti ṣe fún yín. Kò lè tutù, kò lè bọ́ o. Bàbá ní kẹ́ ẹ mú nǹkan kan wá, a fẹ́ parọ́ fún yín ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ah! Ah! Ó pòṣàn. Ètò ọ̀ṣẹ́ iná kù díẹ̀ káàtó. Ah!
Ẹbí èmi náà kọ́ ọ. Ìgbà tó sọ fún mi pé kí n yẹra fún ọmọ yìí nítorí tó bá dàgbà tán ó lè jẹ́ olùdènà àti alátakò fún mi. Mo bá ti bẹ̀rẹ̀ sí í ṣọ́ ọmọ náà pàápàá, mo rí pé gbogbo ìgbésẹ̀ tó ń gan fúnra rẹ̀ ń gbé bíi pé kó máa takò mí, bíi pé kó máa dènà mi. Eléyìí ni mo rò pọ̀ tí mo fi tá dànù, tí mo fi yẹra fún. Èmi ò mọ̀ pé bó ṣe máa rí rèé.
Wọ́n mọ̀ wípé bí àlọ́ bá lọ, àbọ̀ padà bọ̀. Ọ̀dà. Ọ̀rúnmìlà.
Kẹbọ fín, kẹbọ dà o. Gbogbo ogun ikú, ogun àìsàn lórí ìyá mi kó dohun ìgbàgbé. Tógun ìbá ti ṣẹ́, kó ṣẹ́ sínú igbó, kó ṣẹ́ sínú ọ̀dàn, kó ṣẹ́ dànù sínú odò. Kó má ṣe lé mi lórí o, kó má ṣe lẹ́ni kankan lórí o. Gbogbo ohun aburú kó dẹ̀yìn lẹ́yìn wa lónìí o. Bàbá, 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 kí ló ṣẹlẹ̀?
Wàhálà fi já sásán àbí kí ni gbogbo eléyìí lọ?
Wò ó, èrè ẹ̀ṣẹ̀ ìyá rẹ ló jẹun.
Èrè ẹ̀ṣẹ̀ bíi ti báwo? Mo ti dáríjì màmí, mo ti dáríjì màmí, mo dáríjì wọn tinútinú ni. Bàbá, ẹ̀yin lẹ sọ fún mi pé kí n gbẹ́bọ, wípé tí bá ti gbẹ́bọ ara wọn máa yá náà.
Wò mí, ìwọ kọ́ nìyá rẹ ṣẹ̀. Ìyá rẹ ló pa bàbá rẹ. Òun àti ẹni tí wọ́n sì jọ pa bàbá rẹ, wọ́n ti wà nínú ìmùlẹ̀ kan.
Bámidélé ọmọ olóde òbínú kí ni dé?
Ọkàn mi ò balẹ̀ mọ́. Látìgbà tí a ti pa ọkọ ìyàwó mi yẹn, àtìgbà yẹn ara ìyàwó mi ò balẹ̀ lé o. Ààrẹ ò balẹ̀, kódà gbogbo bó ṣe ń ṣe ṣe la ìrù ń bá mi, táyà mi ń já. Ó dẹ̀ mọ̀ kóbìnrin ò ní gògóńgò. Orúkọ táwọn bàbá mi fi sílẹ̀ torúkọ yẹn ò bàjẹ́, kò má gbọ́dọ̀ bàjẹ́ lásìkò tèmi ìrókò. Tóbìnrin bá bẹ̀rẹ̀ sí lọ́ọ̀ka báwa kan la wà ń di bá a ṣe pọkọ ọ̀hún, sórúkọ ò bàjẹ́ báyìí olúwere màá gbà mí.
Ṣọ́tọ̀ kò lè sọ. Ẹ̀hún tí ò yọ ni pé mo ti ṣèmùlẹ̀ fún yín.
Irọ́ o.
Láàárín òun, láàárín ìwọ àtèmi mo ti ṣèmùlẹ̀. Ó rí i pé lọ́jọ́ náà lọ́hùn mo ní kó fún mi ń ṣìnàbù àti ẹyẹ ẹ̀tù. Ìmùlẹ̀ mo fi ṣe.
Ó yà mí lẹ́nu.
Ńgbà ẹ̀sìn ìjáde dájọ́ ń jáde lọ, mo pè sẹ́yìn, mo ní kí ló kọ tiẹ̀, kí ni tìyá rẹ̀? Ó sọ fún mi. Mo sì ti morúkọ tiẹ̀ àti tìyá tiẹ̀. Ẹ̀ ó di dandan ìmùlẹ̀ dé láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta, èmi mo sì kẹta yín, èmi rò kólúwéré.
Ìrókò. Ó jọ mí lójú.
Iṣẹ́ tèmi nù, iṣẹ́ tèmi nù.
Òbí ẹ gbọ́dọ̀ gbọ́ fún ìtò ṣe, òbí ẹ gbọ́dọ̀ tó gbọ́ sí.
Kò ní ṣubú dànù. Ẹ wá gbọ́. Ìkìlọ̀ ńlá rèé o. Ẹnikẹ́ni ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ jáde lẹ́nu ẹ̀, àṣírí yóò gbọ́dọ̀ tú lẹ́nu ẹ̀. Ìjọ tẹnikẹ́ni bá fi lè tú àṣírí síta pé ẹ̀yìn bá a ti ṣe yanjú ó ń tọ̀hún rèé. Ọ̀run làlà kójó nǹkan lọ́sọ̀ọ́, ọ̀run làlà fún.
Ọ ìwọ kò tí ẹsẹ̀ ní máa tú, èmi gan jẹ́ tú. Ọbẹ̀ kì í mí kún àgbà. Olúwere máa rọ́mọ sí ẹ ní ojú ẹ lójú.
Báwo lọ́lọ́run ṣe pinnu tí mo fi jẹ́ ọmọ fún ìyá yìí? Wáyé tí ó fi jẹ́ pé ara arú obìnrin yìí ni mo ti jáde. Ah! Oh! Oh God! Ah! Báwo ni obìnrin ṣe wà tí ó dájú tó tó léyìí? Ah! Oh!
Wò ó, ẹbọ tí mo ní ọ gbé, èmi ti mọ̀ pé ìyá rẹ ó kú. N ò sì gbọ́dọ̀ sọ fún un. Bẹ́ẹ̀ ni n ò gbọ́dọ̀ sọ fún ọ gan. Ọmọdé ní í ṣe ọ́. Nítorí ọjọ́ iwájú tiẹ̀ gan la ṣe gbẹ́bọ yìí. Ó yẹ kó o ti ṣètùtù kan sórórí bàbá rẹ tí o ò ṣe. Ìdí rèé tí mo fi jẹ́ kó o wá gbẹ́bọ. Kọjọ́ iwájú tiẹ̀ ó lè dáa, kó o lè nífọ̀kànbalẹ̀. Kí láyé ó lè tù ọ́ láa.
Ẹ dúró náà, báwo láyé mi ṣe rí báyìí náà sà? Bàbá, báwo láyé mi ṣe rí báyìí? Ẹ wò, ẹ ṣáàjọ, ẹ bá mi gbàdúrà sọ́lọ́run kọ́ ló ń jọ kó ṣáà tí ẹ bá mi dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jù wọ́n pátápátá kó lè tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ah, àbí.